Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúpẹ́.
Oníbodè.
Wọ́n fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ perí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀gbà tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọ́n ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas.
Tó mo kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, gbogbo àgbáyé pè ní olùkọ́ àgbà, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, òpìtàn àgbáyé yín náà ní tí ẹ mọ̀. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá mi lọ.
Mọ́ báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú mọ́ mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́rán ọ, kì í ṣe ìyànra.
Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́, alátìlẹyìn, lọ́ba níjòyè, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ọkàn tẹ̀lé wa, tẹ̀ sí ń fún wa ní kóríyá àti oríyìn tó yẹ. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo mọ̀ ọ́n lóore torí wípé láìsí ẹ̀yin kò sí àwa. Bá a bá la lè sọ̀tàn, tẹ́ ẹ̀ bá lè gbọ́, kẹ́ ẹ̀ sì fi òye gbọ́, kò sí ohun tí a fẹ́ sọ nítàn.
Láàjì Abbas tiwa, ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó.
Ọ̀nà méjì sí mẹ́ta ni mo fẹ́ gbà wọlé. Àáfàá wa Saheed ní Ẹ̀pẹ́, mo rí ètò tẹ́ ẹ ṣe, mo rí, mo sì rí igun bí tẹ́ ẹ wà, mo rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àwọn èèyàn tó bá mọ̀ mí nígbà ọ̀rọ̀ wàhálà Ẹ̀pẹ́ ṣẹlẹ̀, àmọ́ ipa tẹ́ ẹ kó. Kódà mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, bóyá ètò ìjẹta ni àbí ìjẹrin ni mo sọ náà, àmọ́ ipa tẹ́ ẹ kó, tẹ́ ẹ pé ilẹ̀ tan ìmọ́lẹ̀ sí gbogbo tí ń lọ ní ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ ìmáàmù ṣe ìmáàmù. Ṣùgbọ́n ṣe mọ̀ pé téèyàn ò bá mọ̀ọ́yàn àbí téèyàn bá kéwú níbì kan, tó bá ṣe pé ibi téèyàn bá ti wá kéwú àbí téèyàn bá rí lèèyàn ń wò èèyàn ọmọ bòmí, ẹ lè mọ̀ mọ́ bẹ́ẹ̀ mi ṣe jẹ́. Èmi Láàjì Abbas, àáfàá ni mí o, ọmọ àáfàá ni mí o, bàbá àáfàá tún ni mí. Kì í ṣe pé bóyá pé mo kàn jẹ́ mùsùlùmí nìkan, Islam mi ṣe nǹkan kan mí kọjá Islam.
Iṣẹ́ míì tí mo lè ní mò ń ṣe ní ìtàn Yorùbá. Wọ́n tọ́ mi ní Islam, wọ́n fi tọ́ mi. Gbogbo àwọn ọmọ mi pátá, Islam mo fi tọ́ wọn, lọ́kùnrin lóbìnrin. Èmi tẹ́ ń wò, mo ní ẹlẹ́hà ẹlẹ́hà nínú ọmọ. Kì í ṣe pé ẹlẹ́hà pé kíní tó ń bo ojú, tó sì jẹ́ àáfàá, tó jẹ́ àáfàá, tó sì tó wà ní school, kábàá lè mọ̀. Torí pé ńgbà tẹ́mi tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, kò ní yí ẹlòmíì. Ẹ lọ béèrè mi gbà mo wà ní Mushin lọ́dọ̀ bàbá wa Chief Imam ní Mushin. Ẹ lọ béèrè mi ní Ìsọlọ̀. Ẹ̀yin wá jẹ́ àáfàá fún wa, ká wá gbà pé ọmọ kéwú ni wá lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Èmi bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ńlá káyé mọ ibi tẹ́ ẹ wà, èmi sì mọ tí mò ń sọ. Àkọ́kọ́ ẹ̀ bá tẹ̀ wá kọ́ pé Sheikh Akéwùgbà Gold pé tó ààrẹ òpìtàn Lájí Abbas tó sọ̀rọ̀ yìí, bóun tiẹ̀ ṣe jẹ́. Ẹ mọ̀ pé béèyàn bá kàn ń wò yàn lọ́nà jíjìn, béèyàn bá ń wò yàn lọ́nà jíjìn, kò lè mọ̀ yàn. Èmi mọ tí mò ń sọ. Gbogbo wa Yorùbá jọ ni wá. Ìpàdé tá a pè ìtọ́ yẹ kíra ta ní polongo rọ́bìtà láti ẹjọ́ yìí àsíláyé ńgbà tí Mufti Ìwó tí wọ́n jẹ, tí mo ajẹ Mufti Ìwó tá a pè ní Mufti ilẹ̀ Yorùbá, Wàsíìrì ilẹ̀ Yorùbá, pẹ̀lú ẹ̀ tí tá a gba ìdájọ́ síbẹ̀ náà ńkọ́, wọ́n lọ register ẹ̀ pé Grand Mufti of Yorùbá Land, Grand Waziri of Yorùbá Land. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ, gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ tá a bá torí ẹ̀ pera wa tó ń dojú ti Islam. Ẹ lọ wo gbé ètò tí mo ṣe, èwo mo fi tàbùkù Islam? Bí kò ṣe bímọ, bí Islam ṣe rí nì, bí Islam ṣe rí nì. Kì í ṣe pé ká kàn máa lọ ká máa fojú kan ríran. Ìfẹ́ fídíò mẹ́ta láwò láàárọ̀ yìí ní fẹ́ gbà one time. Ẹ já kọ́ wo tààfà wa ètò sọ̀rọ̀ kí wọ́n á sọ tí ibi táwọn ò mọ ìpìlẹ̀. Ẹ máa gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fún Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ àti àwọn mùsùlùmí, àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti kọjá lọ.
Bí ẹ ṣe gbé sí orí kíní wọn náà ní sí ààrẹ òpìtàn Lájí Abbas.
Fídíò yìí mo kàn ṣe láti fi rọ bàbá wa ààrẹ òpìtàn Laji Abbas, kọlọmbọ wa ṣe dáadáa fún yín. Àwọn kan ní pé mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ mọ̀ wípé Anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam ó sọ fún wa pé min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Nínú èyí tó dá nínú ìsìláàmù ọmọ ènìyàn náà ni kó fi tí ò bá kàn kó má dá sí. À ń bẹ̀ yín, ọ̀rọ̀ Rabitatul A'imma wal Ulama kò kàn yín láti bí síbẹ̀.
Ṣe gbọ́ nǹkan?
Ẹ sì máa
Ọ̀rọ̀ Ìsìláàmù ò kan mùsùlùmí, kò sì kan ìjókòó tó ṣe pé pìlẹ̀ rẹ̀ kò yọ àwọn bàbá wálẹ̀, tó ṣe pé tẹ̀sírí àwẹ̀ tá à ń ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá lónìí, ọbẹ̀ ẹ̀ láti Ìbàdàn, bàbá wa Abubakar Alága gbé ọ bọ́ sórí bàbá wa Malik ọmọ Hùsẹ́ẹ̀nì Mọ́tàlá. Bàbá tí wá sì ṣe fún 32 years, tá a sì mọ tá a bá lẹ́nu àwọn bàbá wa lórí tí wọ́n ń ṣe. Kọ̀ọ̀kan wá so kílùú ọmọ dàrú ìní ọ̀wà kan gbogbo wa. Ọ̀rọ̀ yìí ti ń dàrú bọ̀, tó ṣe wípé láàrin àwa mùsùlùmí, láàrin àwa àfáà, láàrin àwọn oníwàásí orí social media, several times ní Ustaz Jamiu Adégúnwà náà gbẹ̀yìn náà wá sórí program tá à ń wò ó. Ibẹ̀ lèmi ti mọ̀ yín through Ustaz Jamiu Adégúnwà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì lẹ́sọ̀ ẹ mẹ́rin mi wá ìmíì, àwọn ẹlòmíì ó dìde, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ̀mí believe anybody bá ti mú fact tó dẹ̀ lé proof ọ̀rọ̀ ẹ̀, tó mú ẹ̀rí wá lórí ní tó bá sọ, èmi máa ń cherish irú èèyàn bẹ́ẹ̀, tó jẹ́ kí n like àáfàá yìí ni. Yálà àwọn àáfàá mi wà dìde gba inú tíra tẹ ẹ wo, ẹ wo bíi, ẹ wo bíi, àbí báyìí ni o, lúgà kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí inú èdè ni o.
Ṣùgbọ́n kéèyàn lè mẹ́rin wá kó sì lè tọ́ka sí nǹkan, kì í ṣe pé kákàn wá máa sọ̀rọ̀ off head. Níbo ló ti rẹ́rìí rẹ tí ò ní lè mú wá? Ìta bá mẹ́rìí wálé lórí ọ̀rọ̀ yìí ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kìí ṣe pé ọ̀rọ̀ ọ̀sẹ̀ yìí, kìí ṣe ọ̀rọ̀ ọ̀sẹ̀ lèmi ti ń pariwo nípa tí mo sì ń pariwo. Mò ń pe àwọn bàbá wa, gbogbo àwọn ìmáàmù, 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 ìmáàmù. Mo dẹ̀ ń pe gbogbo ìjọba lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, kìí ṣe mùsùlùmí nìkan, tẹ́lẹ̀ kírísítẹ̀, tẹ́lẹ̀ lẹ́sìn ìbílẹ̀. Òfin ìlànà gbọ́dọ̀ wà. Ó ń bẹ ní gbogbo ilẹ̀ Lárúbáwá, ó ń bẹ ní Europe, ó ń bẹ lamẹ́ríkà. Ọ̀dọ̀ wa yìí ló worst. Lẹ́yìn kálukú kan lè jáde tí ó kàn máa sọ tó bá rí, tí ó dẹ̀ máa dá wàhálà lẹ̀. Sóni mo ẹ̀sẹ̀ ń sọ tí ò fi wá kàn mí lónìí. Ibi tó bá ta bóńkálukú náà ni kó túnṣe. Àìmọye ẹlòmíì tẹlòmíì ó sọ̀rọ̀ sí mi tí mi ní ṣe bíi pé mo gbọ́, ṣùgbọ́n ìtẹ̀yìn bá fẹ́ capitalize ẹ̀ nígbà wọn fún tẹ́nìkan kéwì, yálà wọn fún lówó ni, yálà ó kéwì fúnra ẹ̀ ní o, mi ṣe bíi pé mo rí, torí wípé òkè gbé mi, bí mo ṣe sọ, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbé mi. Ọkàn wá nígbà ẹnìkan jáde nílọrin tó lóun ní ìmáàmù Yorùbá. Rárá, kò rí bẹ́ẹ̀. Rọ́bìtà ń bẹ, wọ́n sì ní president. Ó dà pé Adó Èkìtì ló wà bẹ́ẹ̀, àwọn nípa ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá. So ọdún yìí mo ti ń sọ àbọ̀dún 2 ẹ̀ ríran gbà yẹn. Ẹ̀já wa máa gbọ́ lọ.
Dá wàhálà lẹ̀ láàrin àwa mùsùlùmí.
Wàhálà wo? Àbí táyìn gan ń dálẹ̀ tá à ń ṣe àtúnṣe? Sẹ́mi ni mò ń gbé yín lọ kóòtù? Èmi ni mò ń ẹ̀ mọ́ tẹ́ gbogbo clip yín ní máa bẹ ẹ̀ mọ́ tẹ́ ń fojú ara yín rí lórí social media, including àáfàá mi gan ti ń sọ̀rọ̀, tẹ́ ń fojú ara yín rí lórí social media láàrin àwọn. So wàhálà wọn fẹ́ dálẹ̀ lá ẹ̀mí ẹ̀ ṣe mùsùlùmí. Wájúwe ìsìláàmù rẹ o tó fi yàtọ̀ sí tèmi. Kéwú kọ́kọ́ la sì fi ń mọ mùsùlùmí. Ìjuwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fọlọ́run la fi ń mọ mùsùlùmí. Ọlọ́run ò fi kéwú ròyìn ànábì, Ọlọ́run ò fi ìmọ̀ ròyìn ànábì, Ọlọ́run kò sí tọ́lọ́run fi ròyìn ànábì ju ìwà lọ. Ìwà náà la sì gbọ́dọ̀ rí lára ẹlẹ́sìn. Ìwà náà la gbọ́dọ̀ rí lára ẹlẹ́sìn. Ṣé ẹ̀sìn Islam là ń ṣe? Ìwà náà ni. Ẹ mọ̀ pé yóò jòyìn ọ̀pọ̀lọpọ̀ ìtàn àti ọ̀pọ̀lọpọ̀ àlọ́ tẹ́ ẹ ti pa nípa ọ̀rọ̀ Islam ńlẹ̀ Yorùbá, nípa ọ̀rọ̀ ilé kéwú ńlẹ̀ Yorùbá, àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ Kùránì tá a ti sọ gbogbo yún bẹ́ẹ̀ ńlẹ̀. Irú ẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń yọ òróró rẹ̀ lára Sheikh Akeugba Gold tẹ́ wá lọ gbé báwọn bàbá wa. A ṣe ń pè pàdé nítorí èèyàn káwá ṣe pé à ń gbé live. Ẹjẹ́ àjọ wo ìdájọ́ ẹ̀sìn tí ń bẹ lórí rẹ̀. Ìjà àti pè é, ìjà àti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Islam ò rí báwọn, òfin ìlú ò rí báwọn. Ilé ẹjọ́ tẹ́bi bá jókòó táwọn bàbá wa, bàbá tiwa làáfáà àgbà alẹ̀ Ìbàdàn tìjẹta. Bàbá máa ní pé àwọn a máa gbọ́ ẹjọ́ míì látàárọ̀ súlẹ̀. Bàbá wa ní ṣé o ráwọn adájọ́? Bàbá wa ń kọ́ mi lẹ́kọ̀ọ́ pé ṣé o ráwọn adájọ́, pé tẹ́jọ́ máa fi pẹ́ lọ́dọ̀ alájọ́, gbogbo ẹlẹ́rìí pátá ládájọ́ gbà pé kó rojọ́ nígun ọ̀tún, nígun òsì. Ẹlẹ́rìí kan ní atótirẹ́rìí kan, atótirẹ́rìí kan, à á gbọ́rọ̀ lẹ́nu ẹ lọ́rọ̀ kó tẹ̀ tó di pé nígbà bá gbọ́rọ̀, àbá kọ́kọ́ gbá àwọn olùwádìí dìde. Ó yẹ lọ ṣèwádìí kí ni tó ń ṣẹlẹ̀. Nígbà wọn bá ṣèwádìí lórí tó ń ṣẹlẹ̀, ẹ wàá pè wọ́n ṣe afẹ́ṣe náà, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé e sórí social media. Àwọn wo ló pọ̀ jù ń bẹ? Àwọn wo ló gbé program yẹn sí? Báwọn ọmọ Mẹ́ríkàsì ni ní tá à ń sọnù. Gbogbo tó bá lè mú wàhálà wá, èèyàn ń jìnnà sí i. A fẹ́ parí ìjà ni o, àbá fẹ́ ṣàtúnṣe ọ̀rọ̀ ni o, àbá fẹ́ bẹ́ nìkan wí ni o, ṣé dandan ni ká gbé sórí social media? Láàfáà àti gbogbo ayé ń wá rí fún, láàfáà àti gbogbo ayé ń wá rí fún. So àwa di pé eléyìí Akéwùgbà Gold débi pé nìkan sọ pé àwọn ó gbé wọn lọ sílé ẹjọ́, àwọn ó sì fi ẹ̀sùn ìdàlúrú kàn wọ́n. Irú ntẹ́yìn náà sọ ní ìsinyìí pé ẹ má dá wàhálà alẹ̀ àti mọ stamp tẹmọ́lẹ̀ máwọn olódodo. Ìlú wo ni Sheikh Akéwùgbà Gold dàrú? Ìlú wo ló dàrú? Kẹ́ẹ̀sì sọ́dọ̀la kò yọ mí kúrò lọ́mọ chief imam ilẹ̀ Ìbàdàn. Kẹ́ẹ̀ sọ́dọ̀la kò yọ mí kúrò lọ́mọ àfáà, kò yọ mí kúrò ní mùsùlùmí, kò yọ mí kúrò lọ́mọ àfáà mọ́tàlá. Àwọn bàbá tí wá fara jìyà fún ìsìláàmù ni, kìí ṣe pé ìsìláàmù gbàlódé làwọn bàbá wa ń ṣe.
Ìpè yẹn kọ́kọ́ gbé Chief Imam ilẹ̀ Ìbàdàn wá sí orí rédíò tó jẹ́ private radio, yàtọ̀ sí kí wọ́n lọ sí BCOS àbí kí wọ́n lọ sí NTA. Mi ilé mi kọ́kọ́ gbé ìmáàmù ilẹ̀ Ìbàdàn wá sórí rédíò bí bàbá ẹ jẹ́ wọ́n já mọ́ Islam àti ipa tí Islam kó nínú ìdàgbàsókè èdè Yorùbá. Kí dẹ̀ mo dẹ̀ fẹ́ kí gbogbo ayé ọmọ ni pé ẹni tí ó bá gbọ́ yẹn Yorùbá yanjú kò lè ṣe tẹ̀síìrì ọjà bá wa nìbàdàn. Ó ajá náà sì òkè ọwọ́ a máa fi àyà tú Yorùbá bíi 10, ọ gbọ́ Yorùbá nítú ní tèjì tí èsì pé àìsàn máa béèrè pé ẹ kí là ń pelé ní Yorùbá kọ́, Yorùbá ò yí ọ. Ẹ rí wa ń gbà náà, à ń tan náà Islam, ẹ rí wa, wọ́n dá wàhálà alẹ̀ láàrin àwọn mùsùlùmí, àwa ni ká má dá wàhálà alẹ̀. Bàbá wa Mùdírù Mọ́ríkàsì wọ́n sọ ń gbangba pé àwọn sọ fáké ó gba góòdì náà pé ìwọ igan tó ṣe wáàsí fún ṣèbí Sunday Ìgbòho ló ń tẹ̀lé kí. Wọ́n bá pè wọ́n kọ̀rọ̀, wọ́n bá bí wọ́n, wọ́n bá wá mọ rísìn ọ̀rọ̀ tí wọ́n sì sọ ìwájú yé gbogbo èèyàn lónìí. Mo sì ń bọ̀ ń bẹ̀ pé ṣèbí Sunday Ìgbòho ló ń tẹ̀lé kí. Ọ̀rọ̀ ti wáyé lórí ẹ̀ tẹ̀yìn ò mọ̀, kò sí tí lọ táwọn ò mọ́ nítọ̀. Mo máa ń sọ̀rọ̀ lẹ Yorùbá ló kàn mí, ọ̀rọ̀ lẹ Yorùbá ló kàn mí, ìtàn lẹ Yorùbá sì kàn mí, ìtàn lẹ Yorùbá ó kàn mí. Ìṣe pé bóyá tọ́lá nìyí sọ láàfáà mi, bó bá ṣe pé bí àbùkù lẹ fẹ́ lò ó bẹ́ẹ̀ withdraw rẹ̀. Mo fọlọ́ ọba bẹ̀yìn pé kì í kú sọ pé wọ́n ní Ìbàdàn, ẹ má kọjá yìí, ẹ gbọ́ débẹ̀, ẹ má kọjá yìí. Mo fọlọ́ ọba bẹ̀yìn, mo fọlọ́ ọba bẹ̀yìn. Tájá bá ń sínwín kó mojú iná, mo fọlọ́ ọba bẹ̀yìn. Ìbàdàn ẹ ṣe oko, kì í sì ṣabúlé. Ìbàdàn ìlú àfáà ni, ìlú àwọn mímọ̀ ni, ìlú wa tóbi, ó gbó ní mímọ̀ mi. Àbẹ́rẹ́ pé gbogbo yàrá kan ní Ìbàdàn ní, gbogbo ìdílé àfáà pátá tí ń bẹ ń bàdàn adára wa mọ̀, gbogbo ìrìn èèyàn tí ń bẹ ń bàdàn pátá adára wa mọ̀. Bí Ìbàdàn ṣe tóbi tó ń lọ ṣe pé yàrá kan la ní.
Pẹ̀lú rọ́bìtọ̀ ẹ̀ sí nínú al-ulama, ẹ̀ sí nínú al-ahimma. Alihamudulilayi, òpìtàn lẹ́pẹ̀rẹ̀ yín, ẹ̀ sì ti pàtàn tẹ́yìn mọ̀, ẹlòmínà sì pàtàn tó mọ̀. Kí ni wàhálà ń bẹ? Akadẹ́míà nìyẹn. Kó wá ní wàá gbé làákà ìlétàn tẹ́ ẹ bá pa ẹnìkan pàtàn ó nílùú kan, ìlú àwọn alágbájá ni, kì í ṣe ìlú àwọn alágbájá. Kò yẹ kó mú wàhálà dání tí ó mọ̀. Kì í ṣáà ṣe Ìbàdàn ni wọ́n sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá, ṣèbí Ìlọrin, àwọn Ìlọrin ò sì jà. Kí ló kara Ìbàdàn nínú pé wọ́n pàtàn wípé Ìlọrin yìí ṣílẹ̀ Yorùbá?
Wọ́n ń jà. Wọ́n
Ará Yorùbá tí ń bá ń bẹ lọ́rìn ní ẹkùn.
Ṣẹ̀gbọ́n kan, kí ló kara Ìbàdàn? Ó kara Ìbàdàn, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kara Ìbàdàn. Kí ló wá kara Ìbàdàn? Ọ̀rọ̀ rábítà, ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá ó wá kan Ẹ̀pẹ́. Ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá ó kara Òṣogbo. Ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá ó kara Èkó. Ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá ó kara Ìbàdàn. Ọ̀rọ̀ àlàáfíà àti ìdàgbàsókè àti tẹ̀lẹ̀ Yorùbá kò wá kara Ìbàdàn. Ẹ já gbé sínú làákàyè. Tá a bá ń tú, a sì mọ̀ pé àwọn kan mọ̀ ẹ́ dè. Tá a bá sì ń dè, a mọ̀ pé àwọn kan mọ̀ ẹ́ tú. Wọ́n pa ìtàn bí mo ṣe sọ, tá a lọ wá síbàdàn tí wọ́n pè ní wáàsí tí wọ́n ń pa ìtàn tí òye ètò jẹ́ ń jáde nù pé ẹ̀rí lélẹ̀. Ẹ má bàtàn jẹ́, gẹ̀ẹ́sẹ̀tì lọ nísìnyí bẹ́ẹ̀. Ẹ bá dé di àpẹ Ìlọrin Àfọ̀njá ni tó fèsì Central Mosque Ìlọrin ìbẹ̀ẹ̀bẹ̀ gbàgàdàgbàgàdà. Wọ́n sì ń sọ dọ̀là gbogbo àwọn Yorùbá tó jẹ́ típíkà ilẹ̀ Yorùbá àti gbogbo ìtàn àti gẹ̀ẹ́sẹ̀tì. Sẹ́mi ni mo kọ ilé àáfàá mi Sardauna Sokoto ní Sir Ahmadu Bello tóun náà kọ́ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, àti gbogbo ẹ̀rí pátá tí ń bẹ. Á sọ̀tàn òpìtàn sí la wá. Tí wọ́n bá sì wá ń gbé èèyàn lọ kóòtù lórí ìtàn, ẹ gbé wa lọ kóòtù. Bí èèyàn bá sì fẹ́ wá kojú èèyàn lórí ìtàn, mo ti sọ, ẹ jáde ká gba họ́ọ̀lù, ẹ wá sọ ìtàn kájọ ògbà yóò rí pé tá a bá pàtàn rọ́ o, tá a bá lẹ́rìí lórí tá a sọ o, a sọ ìtàn, a sọ ìtàn.
Nílọrin.
Ló yẹ kó máa bínú àbí ọmọ Ìlọrin lẹ́yìn ni èyí ṣáà ọmọ Ìlọrin.
Ọmọ Ìbàdàn ní mí, ilé Olúyọ̀lé.
N tó bí ọ̀rọ̀ tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí náà ni pé mo rí fídíò yín kan tẹ̀ ń ṣe láàárọ̀ yìí. Ẹ̀ ń ṣe lórí Saheed Shittu àti bàbá alálùbáríkà Akéwùgbà Gold, Akéwùgbẹ̀rú, bàbá dáadáa, kò ní bàjẹ́ fún wọn láyé, ọwọ́ ọ̀tá ò sì ní tẹ̀ wọ́n. Àwọn kan ní pé ẹ̀yin ṣe blogger, òpìtàn ní ìtàn wo lẹ fẹ́ pa lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wọn tó kàn sáyìn kó sí.
Ẹ ṣe. Ìtàn tí mo fẹ́ pa tó kàn sáyìn mi ń bẹ, tó bá ṣe pé ẹ̀ ń bá wa bọ̀ nbí a ti ń bọ̀ débi tó dé lónìí. Àkọ́kọ́ nínú ìtàn ìní ọ̀rọ̀ àlàáfíà wà. Àwa ń fi ìtàn rán wa létí àná, ká má jẹun gbàgbé àná, ká má sùn gbàgbé àná, ká lè mọ ibi tá a dé dúró lónìí, ká mọ ibi tá à ń bọ̀ la lọ. Gbogbo wa a kú nígbà gbogbo kálukú ẹ̀yin àáfàá ó jáde tẹ́mọ̀ múlẹ́sílẹ̀ Yorùbá, ṣé bá láti bá lọ́wọ́ àwọn bàbá wa ẹ̀ kú nígbà tẹ́nìkan sọ pé ilẹ̀ Yorùbá ànímọ̀ sáyẹ́ǹsì kankan ju ẹbọ lọ. Báwọn bàbá wa bá ti wá gba ìsìláàmù tipẹ́, gbogbo tá a wá rí nǹkan tí gbogbo ìwádìí ìjìnlẹ̀ sọ pé nínú àwọn ìran tó nímọ̀ sáyẹ́ǹsì làwọn ìran Yorùbá ń bẹ. Nígbà wọn nílẹ̀ Yorùbá wà ní òhò, Awólọ́wọ̀ ló ẹsẹ̀ pa sọ fún wa, láwólọ́wọ̀ gan tí ó rìn òhò àkúngbà náà. Nígbà wọn ní kò sí tí ń jẹ́ Ọ̀yọ́ Empire, àkúngbà náà. Tèmi sì sọ pé Ọ̀yọ́ kéèyàn pàṣẹ látọ̀yọ́ ilé tó fi wá dé Ògùn, ìpínlẹ̀ Ògùn, gbogbo Ẹ̀gbá, gbogbo Yewa, gbogbo Benin Republic, Togo tí ń bẹ lábẹ́ Aláàfin, ẹ̀sìn ní èsè empire. Gbogbo ilẹ̀ gómìnà, ẹ̀sìn ní èsè empire. Òkè Ògùn nìkan ó tóbi ju ìpínlẹ̀ Ọ̀ṣun wa tòní yìí lọ, abẹ́ Aláàfin ló wà. Gbogbo tí ń jọ̀yọ́ State lónìí. Ìpínlẹ̀ Kwara ó ti wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́ rí, tó wá fi lọ dé Benin àti Togo. Kẹ́nìkan wá ní èsì Ọ̀yọ́ Empire, àáfàá ló sì sọ ká má jáde sọ̀rọ̀. Alára àwọn àáfàá wa tún jáde, Yorùbá ọ̀jagun ńlá rí pé ìran ọ̀lẹ ni wá, ká sì má jáde sọ̀rọ̀, ẹ̀sìn kọ̀ọ̀kan wá a sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Nígbà wọn jáde tí wọ́n ní pé Aláàfin Ṣàngó ọmọ tí yó ọba fipá báyà rẹ̀ sùn, àáfàá lọ sọ ká sì má jáde sọ̀rọ̀. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ ibi tọ́rọ̀ ẹ ti ń wá, gbogbo wọn ní connection pẹ̀lú Ìlọrin. Ibi tọ́rọ̀ ó ti wá wájú, 90% ẹ̀ yóò jẹ́ pé láti Ìlọrin ni. Wọ́n lè sọrú ẹ̀ síran èèyàn kí wá nítorí pé mo jẹ́ mùsùlùmí o, àwa gbọ́dọ̀ fèsì. Àá fèsì. Ọ̀rọ̀ bàbá wa Akéwùgbà Gold àti Sheikh Habibullah Mudiru Markaz, àwọn wọn mẹ́sàn pé ṣèbí Sunday Igboho ni wọ́n ń tẹ̀lé. Kí ló fa ọ̀rọ̀ ipe ṣèbí Sunday Igboho? Alhaji Akéwùgbà Gold sí alága alálàájì fòdìdí ọdún 8 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá ní kí gbogbo àwọn tó jálága alálàájì ó jáde àtàwọn tó ń gba èrò Mẹ́kà. Ṣé kírísítẹ́nì ìrànyàn Mẹ́kà? Sẹ́ni tí èsè mùsùlùmí ìrànyàn Mẹ́kà? Látara bẹ́ẹ̀ èyí á máa kanwọ́, ṣé ọwọ́ á máa kanwọ́? Gbogbo wa fọ́ lójú nígbà tí gbogbo àwọn àáfàá lọ ń bá Sunday Igboho tí ń fún wọn ńlẹ̀, tí wọ́n ń wá collection Sunday Igboho, ìjáde lórí dòwe. Gbogbo àwọn àáfàá wa, àwọn mọ́tò wọn ń bá wọn ṣe, mùsùlùmí ń bẹ ń bẹ, kírísítẹ́nì ń bẹ ń bẹ, ṣe gbákanṣàwo kan. Gbogbo wa náà la fẹ́ súnmọ́ ẹni tó lágbára ń lù, àbí tó lẹ́nu nílùú, àbí tó gbajúmọ̀ nílùú, àbí tó lówó nílùú, gbogbo wa náà la fẹ́ súnmọ́. Àwa ń sọ káàfáà wa kan wá jáde kódà tó nínú àwọn tó ń ní lọ́rẹ̀ẹ́ o, kò tiẹ̀ sí Christian bẹ́ẹ̀ o, kò sẹ́ni tí èsè mùsùlùmí ń bẹ́ẹ̀ o, àbí wọn ò so ń láǹfààní rí. Nígbà bàbá Mudiru Mọ́ríkàsì ń dúpẹ́ nígbà àwọn tó Ṣe àtìlẹ́yìn ní tó ti kọjá lọ, Ọlọ́run tún ní jẹ́ kó ṣẹ́rí mọ́. Àwọn tí èsè mùsùlùmí tí wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn pọ̀. Ọ̀rọ̀ ti Sunday Igboho tí bàbá wa sọ, àwa mọ ìdí tí wọ́n fi sọ. Ọ̀rọ̀ Yorùbá Nation ni ìpè ẹ̀sìn bí Sunday Igboho ni wọ́n ń tẹ̀lé kí. Ẹ wá wo fídíò yìí, bó ṣe padà bọ̀ lórí fídíò àfa mi, ṣe padà bọ̀ lórí ẹ̀. Ẹ wá wo fídíò yìí nígbà Saheed Shittu náà sọ tó símínà sí. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n kúrò ní Benin Republic, tí Igboho Sàwó Baba Dami ń lọ sí Germany láti Benin, òun àti Saheed Shittu ni. Mo ṣètò ńgbà náà pé ta ní tàn wá nínú ẹ̀yin méjèèjì? Ṣé Ìgbòho ní tàn wá ni àbí Saheed Shittu? Ó yá àwọn kan, kò yá àwọn kan. Àkọ́kọ́, Saheed Shittu àáfàá súnà ni tó ń pariwo pé ká má bẹ́ ẹlẹ́bọ ṣe, ká má bẹ́ ẹlẹ́bọ ṣe ẹni Saheed Shittu. Ìgbòho Òòṣà kìí ṣe mùsùlùmí, kò sì dínà ìpẹ́lẹ́bọ lòun, oníṣẹ̀ṣe lòun. Kí wàá nìwọ Saheed Shittu tó ń wá lọ́dọ̀ ẹlẹ́bọ tó ń sọ pé ká má bá ṣe? Sunday Igboho lára àwọn símbọ̀ Yorùbá Nation ló jẹ́, òmìnira ilẹ̀ Yorùbá, tèmi náà jẹ́ kan bẹ̀. Ṣùgbọ́n náà tó ń kálukú ń gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ń pariwo pé ká kọ́kọ́ padà sí regional system. Ohun àkọ́kọ́ tèmi kọ́kọ́ ń pariwo, ọwọ́ wa ti bà á ní pé kọ́ ọmọ owó dépò ààrẹ. Ọmọ wa o nílẹ̀ Yorùbá o, ìfẹ́ mọ́ o, ìjẹ́ mùsùlùmí o, ìjẹ́ Christian o, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀ o, kọ̀ọ̀kan èmi kọ́ ọmọ wọ́sà ti dépò ààrẹ. Ìyìn tó sùn wọn rẹ̀ bá gbé tó gbé pẹ́ẹ́lí tí gbogbo wa bá tẹ̀lé lẹ́ka tẹ̀lé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀. Ìta à ń pariwo tó tẹ̀lé ni pé a kọ́kọ́ padà sí regional system. Tá a bá padà, tẹ́lẹ̀kùnjẹkùn yóò kọ́kọ́ dá ògo wa padà, yóò dógo wa padà. Ìyókù àwọn bàbá wa mọ̀nà tí wọ́n gbà. Gbogbo ọmọ Yorùbá pátá àtàfà tó dúró dé tọ́jọ́ ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé kílẹ̀ Yorùbá wà lómìnira la fi lè rọ́nà lọ. Alọ́rọ̀ ajé, a ní nǹkan tó sùn wá bọ̀. Ojú òtí ẹ̀ tí àwa náà bá a bá dé pọ́ọ̀tù, bá a bá dé gbá, gbogbo iléeṣẹ́ nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní ni wọ́n kó bẹ́ẹ̀, àwọn Yíbò lẹ́ẹ̀bà ń bẹ̀. Sáwàá rírú ẹ̀sìn ńlẹ̀ Yíbò, àrírú ẹ̀sìn ńlẹ̀ Haúsá, kíran wọ́ parẹ́ ká sì wàá mọ lọ́rọ̀ ẹ̀sìn ni. Ìdí nu tó ṣe pé ìtàn sọ àná fún wa yóò wá já mọ irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ lónìí. Irú tẹ́ ń ṣe sí Sheikh Abdultaofik náà wọ́n ṣe sí Sọlá Gbẹrú nílọrin. Ṣùgbọ́n làwa fi ń pariwo òtàn pẹ̀yìn tẹ̀ ń bá wọn ṣe à ẹran tí ìtàn Sọlá Gbẹrú, ẹran tí ìtàn Sọlá Gbẹrú ẹ mẹ́jọ. Ṣùgbọ́n tí Sheikh Abdultaofik Akéwùgbà Gold ò lè dà bẹ́ẹ̀ torí gbojú gbogbo Yorùbá ti là. Ọyẹ wa já gbọ́rọ̀ yìí, ẹ já gbọ́rọ̀ yìí o, ẹ máa gbọ́ o. Ẹni tí òun àti Ìgbòho Sanwó baba Dami tí wọ́n jọ rìnrìn àjò ní o, ẹ máa gbọ́ o, ẹ wá gbọ́ o.
Ẹ̀yin Ìlọrin, ẹ má jẹ́ kó dúdú ojú yín. Iṣẹ́ ó ń ṣiṣẹ́ fáwọn kan ni o.
Ṣe gbọ́ o.
Akéwùjẹ Park ń ṣiṣẹ́ fáwọn kan ni.
Àwa tá à ń gbé ìlú Ìlọrin, 90% wa Yorùbá ni wá.
Nígbà táwọn lọ sọ́ńbẹ̀tẹ̀ sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní látijọ́ aláyé bá ti gba yẹn náà, bá sì ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nu.
Wọ́n ṣe ń lù náà, ó sì já tiẹ̀ padà.
Tẹ́ bá lọ bàbá wa ńgbà tẹ́ bẹ̀rù orin yẹn àmọ́.
Ibi tí Sheikh Akéwùgbà Gold tá à ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tá a máa ń ṣe. Ogun wo ni wọ́n jàgbà lọ́rin? Wọ́n ò jágbó gbà lọ́rin, wọ́n ṣe kú pa Àfọ̀njá nílọrin ni. Wọ́n ẹ bá ní òní tíra kan o àbí tàkà àbẹ́rì pé wọ́n jagun gbà lọ́rin kó mú wá. Wọ́n ṣe kú pa Àfọ̀njá nílọrin. Ìjọ tí gbogbo Yorùbá sì wá bínú ní ọdún 1897 táwọn náà lé àwọn Fúlàní kúrò nílọrin àti emir tó fi lọ sógbómọ̀ṣọ́, 1897, kó tó di pé wọ́n bẹ̀bẹ̀, wọ́n tó dá padà. Wọ́n sun ilé emir kanlẹ̀ lọ́dún 1897 ọ̀hún tí wọ́n jẹlé rẹ̀. Ìtàn ń bẹ, ẹ̀rí ń bẹ. Ẹ kúrí jọ mo ti ń sọ, ẹnìkan ò jáde kó sọ pé ah, ó parọ́ mọ́ wa, ẹja lọ kóòtù. Ìwé ń bẹ, ẹ̀rí ń bẹ.
Ògùn ní mọ̀mẹ́jọ́ rò. Orin táwọn wá kọ, ìtàn táwọn wá sọ, ẹni tó wà lọ́dọ̀ Sunday Ìgbòho, Saheed Shittu, tí wọ́n jọ rìnrìn àjò, ó dìbọn kẹ̀ pé a kò rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ jẹ́ gbọ́rọ̀ dáadáa.
Láyàdá kọ̀rìnà ènìyàn bùnà Muhammadin àmìrà Ìlọrin tìbùtà àfìlà ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn, mo jà dídùn di nílà ìfi àrídì Yorùbá. Ilẹ̀ bo ni bàbá wa Ádámà sọ pé bàbá wa ọba Ìlọrin tí ń ṣe ń tí mú dáadáa Islam fi àrídì Yorùbá? Ìdán gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa. Gbogbo àwọn orílẹ̀-èdè pọ̀ bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé wọ́n á bọ́ sáàrin méjì tí kì í dẹ̀ dìjà. Ìlú Ìlọrin ò complain.
Ìlọrin ò tiẹ̀ bọ́ sáàrin méjì, torí àáfàá mi Saheed náà sọ nígbà wọn fẹ́ parẹ́ pé gbogbo èèyàn mọ̀ pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Káàfáà tó kéwú tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run máa sọ gbogbo òlú tó nígbà tí Jackman jáde tó ní pé afẹ́fẹ́ òkè ọya làwọn ń gbà sára, àwọn sì ń gba afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀ gba afẹ́fẹ́ òkè ọya, afẹ́fẹ́ Sàó, ìlú Sàó tó jẹ́ ìlú Yorùbá tó ṣe pé alọ́ba ń bẹ̀, ẹ̀ bá pè ń baálẹ̀, ẹ̀ bá pè lọ́ba. Jẹ́bà Adébára sì ń bẹ lókè tó ṣe pé adé lọ́ba wọn ń dé. A ti kọjá lọ ní gbogbo ìlú táwọn kan lọ, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run bá wa mú dúró. Ilẹ̀ Yorùbá ní gbogbo àwọn ìlú táwọn kan lọ, táwọn kan lọ, táwọn kan lọ, táwọn kan lọ. Níbo ló ṣe wá papọ̀ mọ́ òkè ọya? Nígbà wọn ṣe náà pé oúnjẹ ò gbọ́dọ̀ wọlé, gbogbo wa la mọ̀ ibi tí wọ́n ti ṣe náà. Oúnjẹ ò dé Kogi, kò dé Kwara. Kogi tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Kwara, wọn ò kára wọn mọ́ Haúsá, wọn ò pera wọn Fúlàní. Àwọn Yorùbá ń bẹ ń bẹ. Dino Melaye, èdè wo ló ń sọ nígbà wọn ò fi joyè? Ọba kọ́ ló fi joyè. Ṣùgbọ́n a lè tanra wa, bàbá dẹ̀ ń parọ́, ó lójú rọ́tà a lè pa. Èyí tá àáfàá mi sọ pé ká mọ̀ dá sí i, ìfẹ́ káàfàá mi náà tí wọ́n bá ń wò mí kí wọ́n wo fídíò yìí, ẹ máa wò ó.
Pé bàbá wa ọba Ìlọrin fara ni òun. Bàbá wa Ìlọrin ò complain, wọn complain pa àwọn ọmọ Ìlọrin wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Kí ni tààràtà láti fẹ́ wá dá wàhálà sílẹ̀ yìí? Respect tí ọmọ Ìlọrin dẹ̀ ní.
Àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń ba ìtàn jẹ́, kò sí bí wọ́n ó ṣe sọ̀tàn Ìlọrin tí ò ní kanlẹ̀ Yorùbá. Nígbà bá wá kanlẹ̀ Yorùbá, wọn ó fèsì. Nígbà wọ́n lọ ṣe documentary nípa ọ̀rọ̀ Ìlọrin, wọ́n ṣe interview fún bàbá wa Barrister Safiu Jimba, wọ́n ṣe fún bàbá wa Alhaji Eleke Jimoh. Àwọn méjèèjì tí wọ́n ṣe Yorùbá, ẹ sì lọ dí àpẹ lọ́dọ̀ Àfọ̀njá kẹ́ lọ ṣe interview fún wọn, ẹ sì ní àmọ́ sọ̀rọ̀. Ẹ ti mú èèyàn méjì, ẹ lọ sọ́dọ̀ àwọn Àfọ̀njá tí àwọn Álímì bá, ẹ lọ bá wọn náà. Tí kì í bá ṣe ìgbà tá a jáde, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé tàn wá, ẹ rí gbogbo wọn jáde lọ́tùn lọ́sì, ṣe rí gbogbo wọn? Mo sọ fún ẹ pé wẹ́lo gbogbo ẹ̀rí ni, ẹ̀rí ni ìtàn kan, ẹ̀rí ni ìtàn kan, ẹ̀rí ni tèmi. Ṣùgbọ́n tá a bá ń wojú rere èèyàn, tá a bá sọ̀rọ̀, tá a bá lè nà tán láti sọ̀rọ̀, ẹ rí pé mi náà sọ pé kí wá torí pé mo jẹ́ mùsùlùmí kí wá máa sẹ́hùn. Ẹ rí gbàtọ́ pọ̀lọpọ̀ pè mí sáàfà mi yóò rí audio message tí wọ́n send sí mi. Àwọn mọ̀ pé tàtà ń sọ òótọ́ tó ní kíní kan ní kankan, àmọ́ kí n torí Islam ṣe é gbọ́ gbogbo ẹ̀. Mo dẹ̀ mọ iye àwọn èèyàn tó ń pè mí láwọn àfáàgbà káàkiri. Ṣùgbọ́n mi ìntí gẹ́gẹ́ bí ìlànà ṣe tèmi, ọ̀rọ̀ tèmi àtẹ̀yìn bá jọ sọ, ibẹ̀ náà ló wà, ibẹ̀ náà ló wà. Ìtí ọ̀yọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹlòmíín lè déta tí ó mọ̀ ṣe bí kíní, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ lábẹ́lé. Nígbà wọn sọ sọ sọ, wọ́n pàpà tó pè mí, wọ́n rán àwọn èèyàn sí mi wípé wọ́n wá pè mí kí n jọ́ pé wọ́n mọ̀ pé àwọn làwọn lè bá mi sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí. Wọ́n mọ̀ pé mo lẹ́rìí lọ́wọ́, mo sì lè kẹ́rìí jáde. Mo sì gbà, mo ní on one condition, ẹ sọ fún wọn o, táwọn náà ò bá ti pa ìtàkìtàn nípa ilẹ̀ Yorùbá, àjọ máa pàtàn.
A jọ máa pa ìtàn, a sì jọ máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má fẹnu àbùkù kan yálà ilẹ̀ Yorùbá. Gbogbo wa àsùn nígbà tí wọ́n tún wá ń jáde lẹ́yìn ìgbà náà, wọ́n wá ń jáde, wọ́n ń fẹnu àbùkù ká àwọn ọba wa. Àwọn ìyàwó àwọn ọba wa máa ń jó. Bẹ́ẹ̀ ni, àwọn ìyàwó àwọn ọba wa máa ń jó, ọba máa ń jó. Nílẹ̀ Yorùbá, ijó jíjó ọ̀nbẹ̀nu kọ́tsọ̀ tiwa. Nínú Islam, wọ́n ń lu bàǹdírì ilẹ̀ Haúsá dọ́là ọ̀sẹ́ ìdòní olónìí ni wọ́n ń lu bàǹdírì ilẹ̀ Haúsá, wọ́n sì ń lù nílẹ̀ Lárúbáwá, nílùú Mẹ́kà gan níbi tí Islam ti wá, wọ́n ń lu bàǹdírì ńbẹ̀. Kódà wọ́n bẹ̀rẹ̀ ọdún kan tí wọ́n ń ṣe ìrántí àwọn bàbá wọn, wọ́n ń ṣe dọ̀la tí gbogbo wọn ó lù, tí wọ́n máa fi dàjọ́ ṣe gbogbo ẹ̀ ní Saudi Arabia. Ẹ má fẹnu bà culture tiwa jẹ́, ẹ má fẹnu bà àṣà tiwa jẹ́. Àwa ò lè gbàgbé àṣà wa, a lè gbàgbé ìtàn wa, a sì lè gbàgbé ìlú wa. Ìjẹ́ mùsùlùmí ò sọ pé kí n gbàgbé ìlú mi, sọ pé kí n gbàgbé ìlú mi.
Fún bàbá wọba lọrin, ó lójú ìlú tí wọn nírú respect bẹ́ẹ̀ fọba wọn lẹ̀ Yorùbá yòókù.
Àwọn gbọ́ balẹ̀ Yorùbá náà ó gbòòrò.
So ká jẹ́ kálàáfíà ó jọba. Tá a bá tiẹ̀ fẹ́ kílèmù nǹkan kan, ilẹ̀ Yorùbá yòókù ló yẹ ká máa gbé Ìlọrin mọ́ra pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá.
Ẹ̀yin Ìlọrin, ẹ má jẹ́ kó dúdú ojú yín.
Ẹ wá gbọ́rọ̀ o.
Iṣẹ́ ó ń ṣiṣẹ́ fáwọn kan ni o. Akéwùjẹ pọ́ọ̀kì ń ṣiṣẹ́ fáwọn kan ni. Torí ẹ̀ ló ṣe ń sáré wá sí Ìlọrin. Ẹ máa rò pé torí Ọlọ́run ó wá, ẹ máa àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pé ó ń ṣiṣẹ́ fáwọn kan rèé.
Ẹ máa gbọ́ o.
Ó ń sọ wípé 90% Ìlọrin o, Yorùbá, 90% oní Yorùbá ni wọ́n. Ṣé ẹ̀yọ́ ọmọ Ìlọrin, ṣé 90% ní Yorùbá? Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Ìlọrin, ọ̀rọ̀ tí ò bá làákàyè mu, ọ̀rọ̀ tí Akéwùjẹlẹ́dẹ̀ ń sọ kò bá làákàyè mu pé 90% ọmọ Ìlọrin o, Yorùbá ni wọ́n. Irọ́ ló ń pa, irọ́ tí ò rújú. Tápà wà ńlọrin, bẹ́ẹ̀rìbẹ́ẹ̀rì wà ńlọrin, Fúlàní ó wà ńlọrin, Haúsá wà ńlọrin, Bàrùbá ó wà ńlọrin, Yorùbá wà ńlọrin. Tribe tó wà ńlọrin wọ́n á bẹ̀ tó 10 àbí jù bẹ́ẹ̀ lọ tó wà nílùú Ìlọrin.
Ọ̀dà nílùú wo ní Nàìjíríà ilà àwọn ẹ̀yà ò sí nìbàdàn? Ṣé gbogbo àwọn ẹ̀yà tí Saheed Shittu sọ kò sí nìbàdàn? Àwọn Èbìrà tá ń pè ní Ìgbìrà látàyè bàbá wa Àbáàsì Alẹ́sìnlọ́yẹ́, Olúbàdàn Àbáàsì Alẹ́sìnlọ́yẹ́ tí wọ́n jẹ ní ọdún 1930, ẹni a ti ń fi àwọn Ìgbìrà jẹ baálẹ̀ ní Mọ́kọ́lá nìbàdàn, tí wọ́n sì fún wọn níwèé ẹ̀rí. Só ti wá sọ Mọ́kọ́lá tá à ń pè ní àgọ́ Ìgbìrà, só ti wá sọ di ìlú Ìgbìrà? Bá a ṣe ní population wa ṣe pọ̀ tó ń bàdàn, population àwọn àlejò tí ń bẹ láàrin wa á mọ̀, kò sọ di ìlú wọn pé wọ́n àwọn náà wá wà ń bẹ̀ o. Ibi tá a ti rí tìlọrin yẹ̀ sí ni pé ápè Ìlọrin ló tiẹ̀ wá wà ní bọ́dọ̀ Òkè Ọya. Ìlọrin jìnnà, ẹ wo iye kìlómítà láti Ìlọrin dé Jẹ́bà, tó pé ìlú Yorùbá, ìlú Yorùbá, ìlú Yorùbá, ìlú Yorùbá, ìlú Yorùbá lẹ́ẹ̀máa fi kàn lọ. Sàó báràkì Sóbí ńlọ́la Sàó àti Ìlọrin sí méjì. Wọ́n gbà pé Yorùbá làwọn, tí ò rújú pé Yorùbá làwọn ní Sàó, tó fi wá lọ bẹ́ẹ̀, tó fi lọ bẹ́ẹ̀, tó fi lọ bẹ́ẹ̀ lọ dé Jẹ́bà. Gbogbo aláṣìmọ́ ibi tó yọ ilé ọjọ́ sí wà. Kí ni sọ pé kéèyàn wá pọ̀ nígbà àwọn Yíbò ti pọ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìngbà wọ́n gbé rósẹ́kọ̀ fọmọ wọn lọ́wọ́, tí Yíbò sọ táwọn pọ̀, àwọn làwọn lẹ́kọ̀ọ́ nígbà sì fi yé wọn ní ìsìnpá wà lá ní Èkó sára àwọn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dé United Kingdom ní UK, àwọn Pakistan, àwọn India wọ́n pọ̀ ńbẹ̀. Àwọn Pakistan ti ẹ̀ pọ̀ tí wọ́n nílé iṣẹ́ rẹpẹtẹ ńbẹ̀. Sọ wá sọ pé Pakistan ló ní tí wọ́n lówó tẹ́sì nílé iṣẹ́ rẹpẹtẹ tẹ́sì ń kóra wọn wọlé.
Báwo ni Yorùbá nìkan máa ṣe wá kó 90%? Ẹgbẹ́ làkàyè kalẹ̀, kò ní ìdíkà tiẹ̀ lọ ká ṣe fi kàn mí, gbogbo wọn jẹ̀ lọ́jọ́ wà ń bẹ̀. Tó bá sọ pé 90% èdè tó ń sọ nílọrin o, Yorùbá ni, no doubt, mi ò doubt. Ṣùgbọ́n tó bá sọ pé 80, 90% ní Gbogbo ọmọ Yorùbá, irọ́ ló ń pa. Ó ń ṣiṣẹ́ fáwọn Yorùbá Nation ni. Tó sọ yẹn, ó ń ṣiṣẹ́ fáwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá ni.
Ṣé ẹ gbọ́? Ṣe gbọ́ nǹkan?
Nítorí
Ṣe gbọ́ báyìí? Saheed Shittu nu, ó ní ṣé Akéwùgbà Gold ó ṣiṣẹ́ fáwọn Yorùbá Nation ni, ó ń ṣiṣẹ́ fáwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá kílẹ̀ Yorùbá ó dá dúró, léyìí tí Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho baba Dami tó ń léwájú ń bẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ngbà mo tí mo sọ pé ta ní ń tàn wá, ṣé Sunday Ìgbòho ní ń tàn wá ní àbí Saheed Shittu? Saheed Shittu sọ eléyìí, òun náà la tó wá rí pẹ̀lú Sunday Ìgbòho tí wọ́n jọ ń rìnrìn àjò. À ń gbin ọkà, a sì fọ́ máa parò sábẹ́. Ẹ̀yin ó làákàyè. Eléyìí wá ní tí ń bẹ ńlẹ̀ nígbà tí àárín wọn gún pẹ̀lú Saheed Shittu, wọ́n ti gbé lọ bá Mudiru Markaz. Ìlà wọn náà fi wá sọ ń bẹ̀ yí pé ní tí wọ́n wá ń gé káàkiri wípé ìwọ Akéwùgbà Gold, mo ṣe wá sí fọ pé ṣèbí Sunday Ìgbòho nìwọ náà ń tẹ̀lé kiri. Ìyẹn ni wípé if there's any secret nílẹ̀ Yorùbá, yóò mọ̀ link. Ìdí tí mo fi wá sọnù pé kí ni Mudiru Markaz ń wá nínú ìjókòó rọ́bìtà tó wà fúnlẹ̀ Yorùbá, tí wọ́n sì ti agbá wọn dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí pé Ìlọrin èsèlẹ̀ Yorùbá, pé Ìlọrin èsèlẹ̀ Yorùbá, àwọn wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n sì ń sọ, tá a sì mú ogbẹ́ ẹ̀rí wá, tí wọn ò sì lè wá sọ pé ara tí bàbá Sheikh Adam àti bàbá Mustapha Sugululu kọ sínú tí àwọn irọ́ ni o. So ká wá fọkàn balẹ̀ Ìpẹ̀rù ẹni bẹ́ẹ̀, ẹni tó ya káàdì ẹgbẹ́ tó lóun ò ṣèṣèlú mọ́, tó tún wá ń jókòó nínú ìpàdé ẹgbẹ́ òun, tá a sì ti ń rí inú pátì míì, ká wá fọkàn balẹ̀ lórí irú ẹ̀. Rọ́bìtà lẹ̀ Yorùbá, àáfàá wa Saheed sọ pé ó dé lọ, kò dé lọrin o, kò dé lọrin, ó dé Ẹdó àti Delta. Ìtẹ́ ẹ̀ fi mọ̀ ní wípé Ẹdó àti Delta, àwọn ọba wọn kó tó di pé ó dàrú, Ìbàdàn ni wọ́n ti wá ń ṣèpàdé lọ́balọ́ba. Ọba bìí ní bẹ́ńbẹ́, Delta mẹ́bẹ̀. Ẹ lọ wọnú gẹ̀ẹ́sẹ̀tì bẹ́ẹ̀ ṣe ń sanwó oṣù lọ́balọ́ba, ẹ rorúkọ ọba bìí ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn àsìkò ẹ̀ náà wọ́n dàrú kí wọ́n tó fọ́, kí wọ́n tó kọ́ àwọn ìjọ gbogbo wọn pọ̀, kí wọ́n tó lọ kírètì South South síbẹ̀ yẹn. Gbogbo òwe tí wọ́n kọ́kọ́ ń kọ níwèé èdè ní Ẹdó níbí yìí ní èdè Yorùbá ni wọ́n fi kọ́. Ìsórí àwọn Jacob, Yorùbá ló fi kọ́, because a ní relationship, wọn ò jiyàn, ọba là ń pọba wa, ọba ni wọ́n ń pọba wọn. Kọ̀ọ̀kan Ìlọrin, North Central ni wọ́n pín Ìlọrin sí, kò dé Ìlọrin. Èyí tó lè kan gbogbo mùsùlùmí ń bẹ, tí ó kan mùsùlùmí lápapọ̀, kò bá jẹ́ Yíbò, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Fúlàní, kò bá jẹ́ Yorùbá, kò bá wá láti Saudi, ìtọ́ kàn wá ń bẹ, ọ̀rọ̀ ìlú ń bẹ, torí Kùránì gan ló ní ká dára wa mọ̀ níran ìran lórílẹ̀‐èdè lórílẹ̀‐èdè tọ́lọ́run ló ń ṣe wá. Àwọn oníbòmíì tá a lè lọ, a lè parí áàjì tán kí Saudi wá lòun láìkí wa títí títí tí kọ́ wá ní pé tó a ti parí áàjì o, ọ̀yá o, ẹ̀dú o, ẹ padà sílùú yín ni. A nílé ibòmíì tá a lè lọ. Nígbà Saheed Shittu ń sọ yí pé Sheikh Taofeek Akeugba Gold ń ṣiṣẹ́ fáwọn Yorùbá Nation ni, báwọn kan ló ń ṣiṣẹ́ fún. Sòyìn ò ní wípé tadé náà ní symbol of Yorùbá Nation tó gbajúmọ̀, Sunday Igboho. Ìwọ Saheed Shittu náà lọ wá bá Sunday Igboho rìn láti Benin Republic lọ dé France, lọ Germany. Subhanallah. So wá ní bàbá wa Mudiru Markaz fẹ́ sọ pé ṣèbí ìwọ Sunday Igboho ló ń ṣiṣẹ́ fún. Ṣe é rò pé gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá wọn kílẹ̀ Yorùbá dá dúró níbẹ̀ lẹ́mìí wọn láwọn bàbá wa? Àfáà tó wá ní pé kò kàn mí, èmi gbogbo ìtàn Ìsìláàmù, gbogbo ìgbìyànjú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, lẹ́nu àwọn bàbá tiwa làwa ti gbọ́. Mo ti sọ ọjọ́ tí Ọbásanjọ́ wá síbàdàn, tí wọ́n bá bàbá wa Aláyẹ̀dé lóde ajé. Ilé bàbá wa Aláyẹ̀dé sílé tiwa lókè Adúmọ̀tàlà, ẹsẹ̀ láàfin rìn. Tí n bá ti kó sí kóró níkà, ń lọ jáde níbi ilé bàbá wa ọlọ́kọ̀ lólúyoro.
Tí bá ti gba ẹ̀gbẹ́ fence wọn báyìí, fence páàdì báyìí, ilé bàbá gangan lẹ́tẹ̀ẹ́ tí mo wò lọ́ọ̀kan lèèyàn lọ jáde sí. Bàbá wa Ìmáàmù Ìbàdàn, gbogbo àwọn èèyàn wọn wá, wọ́n wá fẹ́, wọ́n wá sin bàbá wa Láyẹ̀dé, wá sin Ọbásanjọ́ jáde. Wọ́n wá sọ pé bó wá ní ọ̀rọ̀ Governor Rashidi, Ọbásanjọ́ ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Bàbá wa Aláyẹ̀dé, Christian ni wọ́n, wọ́n yẹ̀yìn padà. Bàbá wa Ìmáàmù Ìbàdàn Ànásùàrà, bàbá tiwa ló tẹ̀lé wọn, bàbá wa Yusau Mọ́tàlá wáyéètì. Bí bàbá Aláyẹ̀dé ti yẹ́yìn padà tí ń wọlé, wọn ò tí ì dẹnu step bẹ́ẹ̀ náà, gbogbo àwọn Council of Ìmáàmù Ìbàdàn náà ń yẹ́yìn padà tí wọ́n tẹ̀lé wọn. Ìlú Ìbàdàn sì dàrú torí alétò. Tẹ́ bá lọ wo gbòòlù, gbogbo bá ń jà sí ìmáàmù o, à ń jà sí ìmáàmù o, kò ṣẹlẹ̀ ní. Kí ló dé tí òfin ní lè ṣẹlẹ̀? Ìní wípé wọ́n ti ṣe gẹ̀ẹ́sẹ̀tì, wọ́n ti tò igun méjì ní igun àáfà, igun mọ́gàjí. Igun mọ́gàjí làwọn tí bàbá wọn ti jẹ ìmáàmù rí. Igun àáfà làwọn ọmọ àáfà àpilẹ̀, àmọ́ tí bàbá wọn ò jẹ ìmáàmù rí. Kò dàrú rí. Wípé a sì kórajọ ìjókòó alálàáfà, àwọn àáfà ọmọ dára wọn mọ̀, wọ́n mọ bára wọn ṣe. Ìbàdàn yìí ó bẹ̀rẹ̀ ńbàdàn. Gbogbo àwọn àáfà kóra wọn jọ, wọ́n sì ṣètò láàrin ara wọn, wọ́n gbé òfin kalẹ̀. Òfin ni èmi ìwà lè dé o kí wọ́n fi kún un ká ṣe gbogbo ẹ̀. Ẹ lọ wo àwọn tí wọ́n ń pè ní àwọn council chief imam Ìbàdàn, ẹ lọ wò ó, kẹ́ ẹ wo ìlànà bá a ṣe gbóyè Ìbàdàn kalẹ̀ náà. So àáfàá tí wàá ń bi mí pé bó ló ṣe ka ará Ìbàdàn, èmi etí ẹ ṣe ará Ìbàdàn, ọmọ Ìbàdàn ni mí. Ṣe gbọ́? Kí o sì mọ tó fẹnu ara ẹ sọ nípa ìlú Ìbàdàn, torí gbogbo ìlú pátá nílẹ̀ Yorùbá ni mo respect. Ọmọ tó fẹnu ẹ sọ kí wọ́n wá sọrú ẹ̀ pé Sunday Igboho ń ṣe Yorùbá Nation, yóò wá ní kí ṣe Tàfíkà kí ó gba gbòòdù ọmọ bá ṣe. So ṣé Fúlàní ni kò bá ṣe àbí Yíbò ni kò bá ṣe? Akéwùgbà Gold ṣe Yorùbá. Ṣé wọ́n ti dé? Wọ́n ti ń flag ni. Bóyá wọ́n ti dé nìyẹn, títí mọ́ flag ẹ pé wá sí ti ya. So kò yọ kúrò ní Yorùbá. Ibi tọ́rọ̀ ti rí nù. Saheed Shittu ló sọ yí pé Sunday Igboho ń ṣiṣẹ́ fáwọn Yorùbá Nation, torí pọ́rọ̀ tó lọ sọ nílọrin, mo sọ wọ́n ti kan oró ṣé kàkẹ́ ó gba gold sínú. Àfáà mi Saheed, ẹ wá kẹ́ ẹ wá mú fóònù yín, ẹ pé Akéwùgbà Gold o, torí ẹ sọ pé Akéwùgbà Gold ọmọ pé wọ́n sọ̀rọ̀ débẹ̀ tí wọ́n fi ṣíà rẹ̀. Let me tell you, àìmọye àwọn àfáà tí wọ́n ń wo ètò mi tí wọ́n ń dẹ̀ ń rí fact mú bí ọ̀rọ̀ history, bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ làwọn alágbára nílùú gidi gan. I'm telling you, gidi gan. Wọn ò ṣẹ̀ṣẹ̀ lè dárúkọ mi fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ pé à mo ti sọ́rí ní 2001, 2021, 2021, nígbà tí bàbá lọ fún treatment ní UK nígbà yẹn. Bàbá ni wọ́n pè mí, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe é sọ ni ìgbà ńlá tí màpá síwájú ń lọ fún president. Ṣé wọ́n ń flag wa ni? Wọ́n ti dénú ẹjọ́, wọ́n máa flag wọn ò níṣẹ́. Màá tó pe engineer gbogbo àwọn tó bá ń flag yẹn. Yẹn tó pe engineer gbogbo àwọn tó ń flag yẹn, wọ́n ò wá jáde fún mi. Àwa ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni, tí èsì máwọn akíkanjú, àwọn tó láfojúsùn gidi fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn mọ pátá wa ń kú. So kéèyàn pé kéèyàn ọmọ bú bàbá mi kí n dákẹ́, kéèyàn ọmọ pàtàkì tẹ̀ nípa ilẹ̀ Yorùbá kí n dákẹ́. Wọ́n sì láburú kan lọ́wọ́ tí wọ́n bá wá rí i pé gbogbo ọ̀nà táwọn bá fẹ́ gbà mọ àwọn, wọ́n wàá lọ mọ́ wá àwọn ọ̀rọ̀ kan, wọ́n mọ̀ lẹ́ mọ́ èèyàn lára ìdínú. Ṣùgbọ́n gbogbo wọn wà, wọn ò rí ẹni gbà Jackman wọ́n kọ́ gbé tiẹ̀ náà dé. Àáfàá náà sọ ń bẹ òbó ní ó ní mò ń jolóńgbò, sẹ́mi àti ẹjọ́ jókòó jẹun rí. Ó ní mò ń jẹbọ, ó ní wọ́n ti lé iṣẹ́ rédíò nítorí mi, ó ní Fúlàní lòun. Sò lémi ìran ọmọ Ọ̀rànfẹ̀, wọ́n mú èmi wọlé Ọ̀rànfẹ̀, àlejò àjèjì ẹni tí èbá ṣẹ̀jẹ̀ Ọ̀rànfẹ̀ ò lè wọbẹ̀. Mo mọ̀ tán rán mi. Ìṣòro tọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá wa máa ń nílẹ̀ Yorùbá nígbà tí Islam dé, Èmi lèmi ẹ̀sẹ̀ ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tàbájọ ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa, àwọn èyí fẹ́ fi ara wọn tì sílẹ̀ Yorùbá mọ́. Ẹlòmíì lè ní Kánò ní bàbá àwọn ti wá, ẹlòmíì lè ní Tápà ní, ẹlòmíì torí pé jáde láàrin àwọn àti ìran wọn, wọ́n wàá kú ò kí wọ́n má bàa lè ní ìbáṣepọ̀ kan. Láwa tó ṣe wípé àwọn mọ̀lẹ́bí wa la Akínyẹlé, tó ṣe pé oríkì ọ̀gbẹ́ tí ọlọ́yẹ náà wọ́n fi ń kì wọ́n. Ọba Akínyẹlé nìbàdàn, tó ṣe pé baba ńlá mi lẹ́ni tó kọ ìwé ìtàn Ìbàdàn nígbà tó ń gbé tí ìjọba Olúbàdàn Alẹ́sìnlọ́yẹ́ ní sì ń bẹ́ ń bẹ̀ nígbà tó fi kọ ìwé ìtàn Ìbàdàn. Inú èyí tó bá kan gbogbo wa, ẹ á gbọ́dọ̀ nífẹ̀ẹ́ èèyàn lánìí jù ká má bàa lè bára wa sòdodo ọ̀rọ̀. Mo ti sọ ti ṣe é kàkẹ́ ó gba góòdì fóònù náà rí nígbà mo ṣàlàyé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lónìí nínú ọ̀rọ̀ wa. Akéwùgbà Gold, Alhaji wa Muyideen Bello, Sunday Igboho, Saheed Shittu, Yahya Gambari, àárín àwọn tẹ́ ẹ wá sínú torí wípé nígbà tí ọ̀rẹ́ dùn kó tó wá di pọ̀ rẹ̀. Mo ti sọ several times pé nígbà tí Saheed Shittu ń bú gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá, tí Akéwùgbà, tí Yahya Gambari náà ń bú gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá, tí ń sọ ní tí ó yẹ kó sọ, ṣe bí bàbá ní Sunday Igboho jẹ́ sí Saheed Shittu. Sunday Igboho sì ń sọ publicly pé Alhaji Muyideen ló kù fóun ní bàbá òun ní bàbá òun. Àwọn ọ̀wá lè pe ọmọ wọn kọ́mọ wọn náà pe ọmọ rẹ̀. Níjọ́ wá lọ ara mi ló gbé tó fi lọ ń ṣépè fún Alhaji Muyideen. Gbogbo àwọn tó ti ń bú, tó ti ń ṣépè fún wọn, kò fi ara mi ṣépè fún wọn. Iná lọ́lọ́run fi sọ́nà àkọ́kọ́ pé ká bẹ̀rù fìtínà kan kò ní mọ lórí ẹni tó bá dà á lẹ̀. Ẹ wá wo ibi tó padà sí, ẹ wá wo ibi tó padà sí, ẹ wá wo àwọn tó ṣe pé àwọn ni wọ́n ṣe àtìlẹ́yìn fún, ẹ wá wo ibi tó padà sí. Ṣùgbọ́n èèyàn á máa tọ ọ̀nà kan lọ, tàbá wá rí èèyàn pé èèyàn ṣàkíyèsí tójú èèyàn bá là, èèyàn á máa padà. Ṣé kàkí ó gba góòlù sọ pé lóòótọ́ àwọn òdì náà pa àwọn ẹran ní wúmúrá, àwọn ẹran ní Mẹ́kà, ṣùgbọ́n nígbà táwọn rí pé tiẹ̀ ti ń pọ̀ jù, àwọn padà. Ẹ dẹ̀ lọ wo lẹ́tọ̀ tí Akéwùgbà Gold ń sọ lórí ọ̀rọ̀ ìṣọ̀kan, unity, àlàáfíà ilẹ̀ Yorùbá, àlàáfíà ilẹ̀ Yorùbá, àlàáfíà ilẹ̀ Yorùbá ni. Èmi sì ń sọ fáwọn èèyàn wa nílọrin pé ẹ wá bẹ́ẹ̀ ṣe lè ṣe wáàsí ńlọrin kọ́lẹ̀ lè ṣe ńlẹ̀ Yorùbá yòókù, torí pé mùsùlùmí ló ní Ìlọrin. Ẹlẹ́ẹ̀kejì, wáàsí tá a bá ń ṣe kìí ṣe gbogbo wáàsí tá a ṣe náà ni wọ́n máa lọ sórí afẹ́fẹ́. A fẹ́ ṣèpàdé rábítà náà ní ìsìn, à ń ṣe bí ìgbà tá à ń ṣèpàdé oríta, à ń gbé sórí afẹ́fẹ́. Àwọn káwọn àwọn Christian lẹ́gbẹ́ ìjọ ò la rí kí wọ́n gbé sí orí afẹ́fẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá parí ètò, wọ́n ṣe ń kọ̀rọ̀, bí wọ́n bá súnmọ́jọba, wọ́n ṣe ń kọ̀rọ̀. Ìtawà fẹ́ ṣe náà orí afẹ́fẹ́ ni, torí pé kí ni a fẹ́ fi yẹ̀yẹ́ ẹnìkan tọ́lọ́hun ò sì yẹ̀yẹ́. Níjọ́ mo ti ń pariwo àfáà mi Saheed, torí náà àfáà tí mo respect púpọ̀ ni. Tèmi bá wo béèyàn ṣe ń ṣe wáàsí, èmi ò fẹ́ súnmọ́ èèyàn, mi ì fẹ́, ṣùgbọ́n ní tó bá ń sọ lẹ́nu àti ẹ̀rí mo dọ́ lọ́pọlọ mọ̀. Gbogbo wa àrí ànábì wa Muhammad rí, àrí Jesus Christ mi rí, ìyìn tí wọ́n kọ nípa wọn àlùkùránì la rí tá a dẹ̀ mọ̀ wípé àlùkùránì lélẹ̀. Nígbà àwọn èèyàn sọ̀rọ̀ táwọn kan dé tán gbọmọ ní ẹ̀ lọ ka the Bible, the Quran and Science tí Maurice Bucaille ń kọ. Wọ́n ti ń flag ni. Mo ní wọ́n lọ ka the Bible, the Quran and Science tí Maurice Bucaille ń kọ ní ọdún 1975. Kọ́ lọ tọ́ọ̀bà mọ́tẹ́ ń pè lálù Quran, ó ríran rí Quran níbẹ̀. Ọmọ France ló kọ́. Iṣẹ́ ọpọlọ èmi máa ń gbóṣùbà fún un, ṣùgbọ́n ká mọ̀ torí pa wá nífẹ̀ẹ́ èèyàn lánìí jù. Àwa náà ò súnlẹ̀ Yorùbá, à ń sọ wọn lọ́wọ́. Níjọ́ Fúlàní ti ń pa èèyàn, àáfàá mi Saheed, ẹ wo ọsẹ́ táwọn Fúlàní ṣe ní gàngàn, ta ló jáde sọ̀rọ̀ tó kọ̀ǹdẹ́mù ẹ̀? Ẹ mú wá ẹja rí. Nígbà tí gbogbo gàngán dìde, Fúlàní sì lórí láyà, wọ́n sì wá pa èèyàn rẹpẹtẹ.
Eléyàwó a máa dójú ti Ìsìláàmù táwọn èèyàn ní mọ̀ pé kèfèrí inú àwọn Fúlàní náà tó nù. Nígbà táwọn ará Àgàgà àti gbogbo ilẹ̀ Ìbàràpá dìde tẹ́ ń láwọn Fúlàní dànù látọdún, ẹnìkan pè mí pé à ṣé mi rí pé nítorí kí Buhari, nígbà Buhari ti kó rárá o, kí Buhari ó tó kúrò níjọba, wọn ti lé àwọn Fúlàní kúrò ní Gàngàn àti ilẹ̀ Ìbàràpá, tálàáfíà sì jọba ń bẹ̀. Kí ló dé pé ibi tí gbogbo ibi táwọn Fúlàní bá ti wà, wọ́n ń ba ayé jẹ́, wọ́n ń bàlú jẹ́ ni, wọ́n sì máa pààràn wa. Níjọ́ láti gbọ́ pé wọ́n rèpù obìnrin o, wọ́n sáyàn ládàá o, wọ́n fẹ́ràn jókòó nílẹ̀ Ìbàràpá. Ẹ pé àwọn àáfàá tó bá ń bẹ ń bẹ, ṣèbí chief máa ń bẹ láwọn ìlú gbogbo Ìbàràpá méjèèje, kẹ́ ẹ wá bí wọ́n pé ìhà wo làwọn náà kọ sí pé bí wọ́n ṣe láwọn Fúlàní ńgbà náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ibi tí ó ti kà wá kan bẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú ọkàn gbogbo wa, ọ̀rọ̀ ìlú ọkàn gbogbo wa. Ará Èkó àgọ̀, a mọ̀ pé Mùsùlùmí ni Tinubu, a mọ̀ pé Mùsùlùmí ni Fáṣọlá tí wọ́n fi di gómìnà tẹ̀léra wọn. Ará Èkó àsìgọ̀, a mọ̀ pé Mùsùlùmí ni Ambode, a mọ̀ pé Christian ni Ambode, a mọ̀ pé Christian ni Sanwó-Olú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwa gbọ́rọ̀ lọ Yorùbá lé tó bá ti di pé ká ṣèlú, ọ̀rọ̀ kìlù ọ̀dà, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ẹ̀sìn gbọ́dọ̀ tọ́ wa sọ́nà ni, ó sì gbọ́dọ̀ fi ààyè ìbágbépọ̀ ẹ̀dá lẹ̀. Ẹ má wàá gbẹnu Sheikh Akeugba Gold sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Akeugba Gold fúnra ẹ̀ wá jáde yí pé aré òpè tán, èyí tẹ́ ẹ sọ òun ọ̀ràn yín o, torí ní tèmi sọ èmi ò fi yìn, òdodo ọ̀rọ̀ lèmi sọ. Àbí mo lọ bá Akeugba Gold pé wàá rán mi ń múra, Akeugba Gold wàá rán mi Mẹ́kà. Nígbà tó tiẹ̀ ń bẹ́ ń bẹ̀ tó jẹ́ alága àwọn alálàájì, ìgbà tó ṣe pé tí n bá lọ bá tí ò lè kọ́, ìjọ tí mo bá lọ́dọ̀ adájọ́ àgbà, ìgbà náà lòun àti ẹ̀gbọ́n mi Mọ́gàjí Àbáàsì Ọlọ́kọ̀ tí wọ́n jọ ń fa wàhálà nígbà tí wọ́n bá wọn yanjú ọ̀rọ̀. Àbáàsì Ọlọ́kọ̀ náà ni pé ká sẹ́mọ̀ bọ́ọ̀lù ń ṣe dárun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ àti létà wa ti jáde. Bàbá mi Mọ́gàjí Àbáàsì Ọlọ́kọ̀, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n kọ̀rọ̀ òṣèlú bọ̀. Nígbà ọ̀rọ̀ gọ́vnà Akálà tí wọ́n gbé lọ kóòtù, ẹ̀ṣẹ̀ tí Akálà ṣẹ̀ nínú òfin Nàìjíríà ó wà bailable, ó wà bailable. Adájọ́ ẹ̀gbọ́n tèmi bá dá lẹ̀ pé kọ́mọ tilé wá jẹ́jọ́, àwọn sì fẹ́ kí wọ́n dé mọ́lẹ̀. Irọ́ o, ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ o, ó wà bailable o, àfi tẹ́ bá rí inú kọ́sọ̀rọ̀ pé kò wà bailable, yóò mọ̀ tilé wá jẹ́jọ́ ni. Ní Àbáàsì Ọlọ́kọ̀ wọn bá lọ gbé jáde nínú ìwé ìròyìn ìgbà náà wípé adájọ́ ti gbowó ni, pé kódà Akálà rán Mẹ́kà, áàjì kan ṣoṣo tí ẹ̀gbọ́n tèmi adájọ́ àgbà ó sì lọ iná ẹ̀nìgbà tó ṣẹ̀ṣẹ̀ di adájọ́ láyé Lam Adésínà lọ sí áàjì. Ọ̀rọ̀ yìí wá ń lọ, ìjà wá ṣẹlẹ̀ láàrin Àbáàsì Ọlọ́kọ̀ Mọ́gàjí àti Sheikh Abdultaofik Akeugba Gold, tó wá di tọlọ́pàá, tó di pé wọ́n ó dìjà, wọ́n àtáàkì àfà. Irú tẹ́ ń ṣe yóò ẹsẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ayé sì rí pé Àbáàsì Ọlọ́kọ̀ jẹ̀bi. Iwájú adájọ́ tó wá parọ́ mọ́ ni wọ́n wá gbẹ́jọ́ yìí wá. Ọ̀yá o, ó jẹ̀bi ń tó ṣe, ó ti parọ́ mádájọ́, sẹ̀mọ̀ pé àdúrà ti gbà. Adájọ́ wa ń sọ fún pé Mọ́gàjí, tí o ti rí báyìí, gbogbo rọ́tẹ̀ ẹ pa iwájú mi náà wọ́n gbé wá, ṣùgbọ́n tẹ̀ ń já sí yóò tó. Wọn ò ju Àbáàsì Ọlọ́kọ̀ sẹ́wọ̀n, wọn ò gba sátìmọ́lé, wọ́n yanjú ẹ̀, wọ́n tó parí ẹ̀ fún wọn ni. Gẹ́gẹ́ lónìí nínú àwọn tó ṣe pé ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn, gbogbo alárí àwọn baálẹ̀ ìgbèríko ńgbà tá a fẹ́ fún wọn ládé. Ẹ̀gbọ́n mi ààrẹ Balógun amòfin ilẹ̀ bàbá amòfin ilẹ̀ Ìbàdàn, Ìní wọ́n pè wọ́n wá sùn nínú àwọn tí wọ́n súre fáwọn tí wọ́n fẹ́ gbadé. Ẹ wá wo orú ìgbà wọn, gbogbo wọn lọ, àbáṣe ọlọ́kọ̀ lọ ọbẹ̀ wọn, ó sì ti tán tí wọ́n pé mùsùlùmí nù. Àtúnṣe ni. Kí la Ọlọ́run kan sọ, kí ló fẹ́ jẹ wálé ní kí lọ́lọ́run fẹ́ gé níbi kókó gbogbo wa dà sí ná, kí ló fẹ́ gé níbẹ̀, kí lọ́lọ́run fẹ́ gé níbẹ̀ tó bá ti wá kó wa dà náà o ìní wa èso kí wá ni ó ní kọ́lọ́ Ọlọ́run ó dínkù náà àbí kọ́lọ́ Ọlọ́run ó lékún? Ìwà láyé wa kí ló ní ìtumọ̀ nínú gbogbo tọ́lọ́run ṣe? Nígbà táwa bá rí ìyàn là ń sakọ, nígbà Ọlọ́run ò rí wa lọ́lọ́run sakọ. Nígbò la dé ná, nígbò la dá yọ̀ ọ̀hún ná. Ṣé kàkí ó gba góòdù náà lọ dúpẹ́ gẹ́gẹ́ bí àgbàlú apégbà lèmi wá fẹ́ sọ pé tó à ṣé èyí lè mọ̀ wà alága alálàájì ẹ mo fẹ́ lọ Mẹ́kà. Gbogbo bí mo bẹ́gbọ́n ṣe jẹ́ adájọ́ tó, mi ò lo influence wọn rí níbí kan. Ẹnu kankan tí wọ́n fún mi tí mo sì dúró lé lórí ní pé Laji Abbas, ṣèwádìí ìtàn dáadáa kó o tó sọ, kó o sì lẹ́rìí. Ìyún kan. Stúdíò mi, adájọ́ àgbà yìí ló ra ilẹ̀ bí mo kọ́ stúdíò sí fún mi. Yìí sì gba mọ́tò lọ́wọ́ wọn náà torí ilẹ̀ ibi tí mo kọ́ stúdíò sí, adájọ́ àgbà yìí ló rà fún mi. Ìmọ̀ràn tí wọ́n fún mi mò ń tẹ̀lé, wọ́n sì nípa lórí ibi mo kọ́ stúdíò sí. Láti ẹ̀kọ́ media house ńlá gan, èyí ni ó ti ẹ̀kọ́ gbogbo wa, tó sì kan gbogbo lọ́balọ́ba táti máa káwọn ọmọ nípa ìtàn ìpadùn. So káwá wò gbà mo ti wá mọ Sheikh Abdulateef Akeugba Gold, èmi àti wọn ò wá jọ dúró ṣẹ́jú 5 báyìí sọ̀rọ̀ rí lẹ́yìn pé kákẹ́ pàdé ara wa kí n kí wọn yá Sheikh kádẹ kálukú túká. Ṣùgbọ́n èèyàn wá sọ pé tí bá ń lọ ká má lè sòdodo ọ̀rọ̀. Bó bá ṣe pé lọ́dọ̀ ẹlòmíì náà ni bá ṣe sòdodo ọ̀rọ̀ nu, bá ṣe sòdodo ọ̀rọ̀ nu. Ọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá kàn wá, ọ̀rọ̀ Christianity ilẹ̀ Yorùbá kàn wá, ọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá kàn wá, tó ráà ní jẹ́ ó bàjẹ́. Àwa pàtàn bí Christianity ti wọ̀ Ìbàdàn pé wọ́n dá Ifá iwájú ọpọ́n, ọpọ́n ló ní wọ́n gba, ọ̀pẹ̀lẹ̀ ló ní wọ́n gba Christianity nìbàdàn tẹ́ẹ̀rí kókó o. Báwọn àfọ́ ọba dẹ̀wọ̀ Ìbàdàn, ìbò Olúyọ̀lé wọn ó ti dáfá fún un, àáfà alágbájá ń bọ̀ ẹ́ dágbó yóò kógo Ìbàdàn yìí. Ẹ sì lọ mọ́ wo gbogbo àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, mọ́sálásí ìlú kìí jìnnà sí ààfin. Àjọyọ̀ wa pé àwọn bàbá yìí ni ìtàn kàn wá o. Tí ọ̀rọ̀ ọ̀tàn ọ̀bá wá, tí ìtàn ọ̀bá sí, tí ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ tí ọ̀bá sí nínú ìtàn, ẹgbàlẹ́ ẹjọ́ lọ síkè náà nítorí wọ́n pa ìtàn o. Èmi ọ̀wá máa kó àwọn ìwé ìtàn tí wọ́n kọ nípa Ìsìláàmù wá pé ẹjọ́ kí wọ́n fẹ́ ká fi lè ṣe o. Èyí tó sọ bàbá wa Sheikh Adam di gbajúmọ̀, ìtàn ni. Wọ́n pàtàn Ìsìláàmù nílẹ̀ Yorùbá, yóò sì lóókọ, yóò sì ní í ṣe pẹ̀lú ẹni tí èsè mùsùlùmí. Tá a bá ti ń sọ̀tàn ìlú, yóò wọ kò sọ̀rọ̀ ẹ̀sìn, yóò wọnú ẹ̀sìn, yóò wọnú àṣà, yóò wọnú èdè, yóò wọnú ìlú, yóò ìtànú. Torí náà àfáà mi Saheed, bí ọ̀rọ̀ ìtàn wa ṣe rí nù, èsì wípé bóyá a kàn ń sọ̀rọ̀ tẹ́wàá fẹ́ capitalize yẹn wípé Laji Abbas kìíní kankankan, irọ́ o.
Gbé làákà ìlétàn tẹ́ ẹ bá pa ẹnìkan pàtàn ó nílùú kan, ìlú àwọn lágbájá ni, kì í ṣe ìlú àwọn lágbájá, kò yẹ kó mú wàhálà dání tí ó mọ̀, kì í ṣáà ṣe Ìbàdàn ni wọ́n sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá, ṣèbí Ìlọrin, àwọn Ìlọrin ò sì jà.
Wọ́n ti sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́, so Ọlọ́run ò fábòsí. Mo respect àfa yìí gan. Sábà pé ńgbà tá a tó di pé à ń sọ̀rọ̀, wọ́n mọ̀ mú dÓgbómọ̀ṣọ́, tẹ́tú lÓgbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá. Mo sì sọ ìtàn Ògbómọ̀ṣọ́, mo jẹ́ wọ́n mọ̀ pé à mùdírù wa sẹ́ẹ̀mọ̀ pọ̀ bá márùn-ún ní bẹ lÓgbómọ̀ṣọ́, sẹ́ẹ̀mọ̀ pé Ṣọ̀ún ló dé kẹ́yìn. Tẹ́ ẹ bá lọ sí ìlú Ọ̀tà, Ọ̀tà Àwórì, ẹ bá ń béèrè pé ọba o, àjọba o, àjọba o, kí ló gbé wọn débi tá à ń pè lÓgbómọ̀ṣọ́? Ṣe mọ̀ pé èsì náà ni Chief Imam Ògbómọ̀ṣọ́ fọ̀ tẹ́ ẹ fi lọ́mọ ké oyin ni tẹ́ ẹ fi kó bò ó. Gbogbo ẹ bá ti sọ̀rọ̀, tó bá ti jẹ́ pé bóyá ó ké lọ́dọ̀ yìí ni o, àbóṣegbá kan, kò gbọ́dọ̀ sòdodo ọ̀rọ̀. Ibi tó bá sọ lẹ gbọ́dọ̀ sọ.
Islam ọkọ wa báwọn. Tó bá ṣe pé béèyàn ṣe ń mọ̀ ọmọ náà lè yẹn mọ̀ ọmọ. Ìmọ̀ Abu Hanifa, ẹ lọ wo òun àti Ìmáàmù Málìkì, kẹ wá wo Ìmáàmù Málìkì àti Ìmáàmù Sàfì. Ọmọ ọdún mélòó ni Ìmáàmù Sàfì dọ́dọ̀ Ìmáàmù Málìkì? Málìkì sì ni pé lẹ́yìn pé arálù Kùránì báyìí, a tó wá rí tí àmì tá a tó lè máa tẹ́ tá a máa lè wò mú àta Ìmáàmù Málìkì ni. Ìmọ̀ òpin ibì kan, freedom of speech dẹ̀ ń bẹ, ìwádìí ń bẹ. Pọ̀ ọjà àfáà mi ò ní mọ̀kẹ́ ojú ọ lọ, kò ní mọ̀ ní mọ̀ jù ọ lọ. Pọ̀ ọjà àfáà mi, torí pé ọmọ kí ó máa ń tẹ ìjìká àfáà rẹ̀ gùn kìíní. Káwá mọ́ sọ̀rọ̀, wọ́n sì ti bá dé Ògbómọ̀ṣọ́. Ṣé wọn ò tí máa wá bá bàbọ̀ ń bàdàn? Ogun tí ọba wa kani mọ́lé, ká lọ pàdé rẹ̀ ń ta ni. Rò pé gbọ́ mi. Ogun tí ọba ká wa mọ́lé, ká lọ pàdé rẹ̀ ń ta. Bó ṣe nínú àáfàá mi Saheed, kì í ṣe pé bóyá ìtẹ̀sí ń sọ yí pé lórí ọ̀rọ̀ tí bàbá wa Mudiru Mọ́ríkàsì, wọn ò sáà sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀sọ́ mọ́. Àwọn míì náà sọ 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 tán fẹ́nu àbùkù kan lẹ Yorùbá tí mo iná ẹ̀ ló ń fa èsì débi pé ńgbà wọn fẹ́ dé ládé, wọn lọ gbé bàbá wa Alájẹ ilé kejì mọ̀ jáde. Àwọn náà wàá sọ̀rọ̀, mo sì tó fáwọn lésì. Mo lọ pé pàápẹ́ mọ sọ́jà mi pàápẹ́ tí Ìlọrin lè lọ gbé wá náà nu bàbá wa Alájẹ ilé kejì mọ̀. Bàbá wa Alájẹ ilé kejì mọ̀ sí mèmí bí àjọmọ́dúnra báyìí. Kódà wọ́n tó fún mi, wọ́n lọ deliver lecture kan ní Gàmbàrí jọ máa lọ bá wọn. Àwọn tí ń wá mi ti pẹ́ kíní bí àwọn Gàmbàrí ṣe dé Ìlọrin ni táwọn fi deliver lecture. Ẹ sì lọ ọjọ́ tí mo ti máa ń gbóríyìn fáwọn bàbá yìí pé mo dẹ́ máa ń dákọ̀wé wọn, Ìlọrin Journey So Far, Ìlọrin Journey So Far tí bàbá yìí kọ. Ṣùgbọ́n àáfàá wa, tẹ́yìn bá ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ tí yín ni, ẹ̀ sọ̀rọ̀ on behalf gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. So ọ̀rọ̀ Islam kàn mí o, ó sì tún wá lè kàn wá jura wa lọ. Ṣùgbọ́n pé mo jọ́ máa àfáà, mo wá láti ilé àfáà, mo bàbá mi jẹ́ ìmáàmù, bàbá mi jẹ́ àfáà, ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tí ń páyọ̀ Ọlọ́run. Kò sẹ́nìkan tọ́lọ́run fẹ́ ẹni tí ń sin lọ́run àti ẹ̀fí ẹ̀dá tó bá ń ṣe àǹfààní fọ́mọlàkejì ẹ̀. Kílẹ̀ Yorùbá má dàrú ni. Ìjọ wọn ti ń pàtẹ wọn mẹ́nu bà àbùkù balẹ̀ Haúsá. Ṣebí gbogbo ẹ̀yin àfáà ń bẹ nígbà tí wọ́n ń sọ pé Ìsìláàmù náà dandan la níbí ilẹ̀ Haúsá tó bá ti dé lọrin náà ló dúró. Àwọn ò jiyàn, kèfèrí ń bẹ láàrin wa, mùsùlùmí ń bẹ láàrin wa, súnmọ́ àmọ̀nù súnmọ́ káfànù ń bẹ láàrin wa, kírísítẹ̀ ń bẹ láàrin wa, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ láàrin wa. Àwọn ò jiyàn, a sì máa àlàáfíà tá a fi ń bára wa lò. Ìjọ ò lẹ gbọ́ kí bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà ìlú Òṣogbo, bàbá oníbejì, ìjọ ò lẹ rí i pé kó wá bẹ̀rẹ̀ sí ní fífá dá wàhálà alẹ́ rí láyé Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀? Ìmáàmù làwọn bàbá tiwa, wọn ò ní pa tẹlifíṣàn wá ń wò wọ́n ń wo ẹ̀kọ́ tẹ́ fi ń kọ́ wa. Ìtàn bẹ́ẹ̀nù Ifá, àṣà ń bẹ́ẹ̀nù Ifá, ìkìlọ̀ ń bẹ. Tẹ́ bá dẹ̀ lọ wo gbére Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, ẹsẹ̀ Ifá àárẹ̀ kọ́kọ́ ń bẹ̀. Nígbà òdìpa adé náà ni tá a gba wèrè mẹ́sìn, tá a gba wèrè mẹ́sìn. Ustaz wa Jamiu Adégúnwà, ìwọ̀nba kéwú làwọn ké, comparative of religion làwọn. Iná ṣe ń gbẹ̀yìn wa pé ẹ̀yin kéwkéwú yìí yanjú, ó yẹ wá máa ṣàlàyé ilé, wá máa ṣàlàyé ilé. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí. Ẹ sọ mi, àwọn èèyàn ní ìgbà ilẹ̀ tá a bá sọ̀tàn tẹ́lòmí ò bá gbà mẹ́rìí tiẹ̀ wá. That's it. Ọmọ àlè ọ̀rọ̀ ní tẹnu mi jáde. Ìjọ tí mo ti ń sọ̀tàn tí wọn ò gbà, ẹni wọn mẹ́rìí wá, èmi sì ń dúró dọ̀la. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, gbogbo ìlú lọ́mọ̀, federal government mọ̀, gbogbo ayé lọ́mọ̀, British mọ̀, Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin mọ̀, téèdé Sokoto. Ọmọ ọmọ Usman Danfodio ní Sardauna Sokoto ìlọ́kọ̀wé My Life ní ọdún 1962. Sir Ahmadu Bello, Sardauna Sokoto lọ́kọ ní page 15 tó ní Ìlọrin ilẹ̀ Yorùbá ní. Kí la wá fẹ́ kúlé lórí? Tòótọ́ àfáà mi sọ pé gbogbo ayé lọ́mọ̀ pé Ìlọrin ìsìlẹ̀ Yorùbá, èyí náà sọ ń bẹ̀, èyí náà ti side. Inú àfáà tí mo respect gan lẹ́wà gan.
Pàápàá mo mọ akitiyan yín. Ọ̀rọ̀ Ẹ̀pẹ́ ń gbà tó ṣẹlẹ̀, ẹ wà bias, ẹ lọ ọ̀tún, ẹ lọ òsì, ẹ jẹ́ gbogbo ayé ó rí. Tó bá yẹ lẹ́yìn ọ̀rọ̀ pé Jackman fẹnu àbùkù kan lẹ Yorùbá, ẹ lọ wo gbogbo program tí mo ti ń ṣe bọ̀ dọ̀là ọ̀sẹ̀. Mo sì tún máa mo tún sọ náà, ìjọ tí mo ti respect Jackman jù láyé, ká gbàgbé gbogbo tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn, à ń bíjà àfáà wa. Jackman gan sọ ní tó ń bá rántí, ó ló sì mọ́ bòónú jẹ́ bó ló ń sọ̀rọ̀ tó tó báyìí, torí pé Yorùbá náà ní pé ìbínú olówó òun lẹ́sẹ̀ ńlẹ̀. Bàbá wa Yàyà Àlìfùlání ní Kánò, sínú Ramadan tó lọ ìkọ́ni tí Sheikh Jackman tó sọ̀rọ̀ kan, bàbá ẹ̀ wá sọ ọ̀rọ̀, gbogbo èrò mi ni pé Jackman ó bínú. Wàláì, Jackman sì gbà á. Àáfàá ní Jackman, kò sí gbogbo nǹkan míì tó lè ṣe o, àáfàá ni. Mo sì ti sọ pé wọ́n ìyìn tó kèmí lọ̀rọ̀ tán, tá àáfàá kan bá sọ̀rọ̀, wọ́n fún ọ dáadáa. Ìyẹn ò sọ pé kí n má fún ọ ní respect. Ìwọ̀n fún ọ dáadáa, sọ pé kí n má fún ọ ní respect. Nígbà tí bàbá wa tẹ̀sírí àgbà, mùfásírù àgbà Ìlọrin, tí wọ́n pa ìtàn Ṣàngó bí ó ṣe yẹ kí wọ́n pa, tí mo sì ti sọ ọ̀rọ̀, ìjẹ́ rí kí n tú kí n wá mú personality wọn, kí n wá tọwọ́ bọ̀ rárá. Èyí tẹ́ ń sọ sí Ṣàngó, mo sọ sí wọn. Ṣé mi ò mọ̀ pé bàbá wa tẹ̀sírí àgbà Ìlọrin, ṣé ìmọ̀ pẹ́gbẹ́ tèmi ló jẹ́ wọ́n wọ judiciary Ìbàdàn kí wọ́n á máa ṣe wáàsí fún wọn? Ṣé mi ò mọ̀ ni? Mọ́mọ́ mo ṣe bí ìgbọ́n tó kèmí lèmi ń ta sí, torí pé kí ẹ̀gbọ́n tèmi ó tó di adájọ́, gbogbo adájọ́ pátápátá chọ́ọ̀chì ni wọ́n máa ń lọ, àti mùsùlùmí àti christian. Àwọn làwọn dé pé rárá o, ẹ jẹ́ káwọn christian máa lọ ṣe tiwọn ní church, káwa mùsùlùmí ọlọ́mọ ṣe tiwa ní mọ́sálásí ọjà àbá. Ẹ ríyun ṣe kàrò pé ìrìn Islam ti wá jiná, ṣùgbọ́n tó bá wá pa gbogbo wa pọ̀, tó bá ṣe pé níta fẹ́ ṣe tí èbá ṣe ṣe pé á lọ chọ́ọ̀chì, á lọ mọ́sálásí, á jọṣepọ̀. Ìgbà tó ṣe pé á wà á lọ chọ́ọ̀chì, irọ́ o. Táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bá ń bẹ nú wọn nú wa, káwọn náà lọ ṣe tiwọn nílédìí wọn tó bá dádájọ́. Ṣùgbọ́n ẹ̀ tó bá jẹ́ mùsùlùmí, kò lè bá yín wọ chọ́ọ̀chì o. Àtìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ dùn ní. Ṣùgbọ́n tó bá pa gbogbo wọn pọ̀, wọ́n jọ ṣe. Ìsìláàmù lè tiwa nù. Ìsìláàmù tiwa èsì sí ká máa pariwo o lè gbére ẹ̀ pamọ́ káyé ọmọ rẹ̀ só lè gbére ẹ̀ pamọ́ fọlọ́, ká wá máa pariwo lórí irọ́. So kájọ àáfàá mi, mo mọ tí mò ń sọ, tèmi sì yé mi, inú mi sì dùn ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ẹ ti pọ́n wálé náà, torí pé ẹlẹ́kọ̀ọ́ ni yín, òun làákàyè ni yín, ẹlẹ́kọ̀ọ́ ni yín, òun làákàyè ni yín. Ṣùgbọ́n pẹ̀lẹ́ lákọ ó lábo, pẹ̀lẹ́ lákọ ó lábo. Kò sí ẹni tó wù gbogbo tí ń ṣẹlẹ̀. Ìgbà tá à ń sọ nípa àwọn bàbá wa nù rọ́bítà, gbogbo tá a fi ń gbéra wa lọ kóòtù, tá a fi ń fa wàhálà, tá a fi ń ṣègbà kan, gbogbo tó yẹ ká ti pè ní ká sì bá àwọn bàbá wa sọ̀rọ̀. Ẹ wo ohun tí Mufti Tàún wo sọ, ṣé kò yẹ kó jó gbà wá tì pé ṣé sáà register rọ́bítà ni rábítà wa, sáà register rẹ̀, èpè tí ò wà register ìjọba ọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wá gbàgbé wípé ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn bàbá wo ò gbé sábẹ́ ìjọba, àwọn fún lómìnira wípé rárá, tọ́lọ́run la fẹ́ ṣe àṣetayé. Wọn ò register rábítà. So tó bá wá di pé kí wọ́n wá pàwọn èèyàn ní ọ̀rọ̀ ẹ̀sìn nílùú, ṣé Mufti Tàún níjọba ó pè, àbí bàbá wa ìmáàmù Ìbàdàn, àbí bàbá wa ìmáàmù Ìkirè, àbí bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, àbí bàbá wa ìmáàmù Èkó, bàbá wa ìmáàmù àgbà Abẹ́òkúta, bàbá wa Òṣogbo? Bí wọ́n ṣe máa pa ní local government, wọ́n mọ àwọn tí wọ́n pè sọ́rọ̀ ẹ̀sìn pẹ̀lú àìregister àwọn ọ̀dà ọ̀tọ́ bá dìgbà yídì ọdún yídì tá à register, iná làwọn gómìnà ó ti lọ kírun. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀tẹ́lómi bá ń sọ̀rọ̀, ríregister yẹn kọ́ ni bàbàrà. Ọ̀dà àáfàá mi lè lọ Saudi kó gbàwé ẹ̀rí wá tí ó bá fi ṣiṣẹ́. Ẹlòmíì sì lè má kọjá ilé bàbá rẹ̀ tí ó sì ké mì tí kéwú. Táwọn èèyàn mọ̀ nígbà yunifásitì ibo lọ́lọ́, Cairo lọ́lọ́ ní àbí Saudi? Ẹni tó kọ́kọ́ ṣe fóònù Àwọn tó ṣe Apple phone, ẹni tó àwọn tó ṣe kọ̀ǹpútà, àwọn drop out ni. Sẹ́mi lọ study history tí mo fi di èèkàn nínú history, tó ṣe pé wọ́n tó ń fi doctorate lọ̀ wá lọ́wọ́ ẹ̀ tó gbọ́ mi, tá a fi gba global award, tí èsì award jẹ̀kúrẹ́dí, global award, five star award tá a fi gbà lórí ìtàn. Débi wípé láìpẹ́ wọ́n pè mí láti California nígbà bá tó délẹ̀ yìí pé a ti deserve káwa náà máa gba grant, pé tíjọba Nàìjíríà ò bá lè ṣe, àwọn ìjọba òyìnbó sì ṣe, pé gbogbo ń tà ń rí lọ́dún lánàá lánàá làwọn èèyàn tó pè mí pé gbogbo tàtà ń sọ òun ó sì ń bọ̀ wá subtitle ẹ o sí English o, pé legacy kan lẹ́yìn náà ń fi ilẹ̀ iná ní pé kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tá a kàn ń sọ lórí afẹ́fẹ́ ọkàn ń bá afẹ́fẹ́ lọ ní pé tẹ́nìkan bá sọ ọ̀rọ̀, ń mọ ọ̀rọ̀ tó sọ wá kó tó di pé máa wá ṣàlàyé lé lórí kó bá lè yanjú. Àáfàá wa Saheed, ọ̀rọ̀ Islam kàn mí o, mùsùlùmí ni mí o, ọmọ àáfàá ni mí o. Nínú àwọn tó sì ń dáàbòbò, tó sì ń jà fitafita fún Islam nílẹ̀ Yorùbá, ìran tiwa ni. Àwọn òní àdúgbò tiwa nìkan nìbàdàn ni wọ́n sì ń pè nílùú àáfàá. Mọ́tàlá Òkè Àdó, ìlú àáfàá ni. Mo ti sọ rí, mọ́sálásí wa náà ní National Assembly tiwa ní a kírun, a sì tẹ̀síìrì, a parí ìjà, a sọ̀rọ̀ ìdàgbàsókè àdúgbò, mọ́sálásí náà láti jókòó. Àwọn ò níbòmí. Ẹni tó bá sì já léèfà tiwa làwa gbà gẹ́gẹ́ bíi pé tó òní baálẹ̀ wa. So kẹ́ ẹ bá lè mèmí tí mo wá ń ṣe é tẹ́ ẹ̀rọ pé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ nígbà mo sọ̀tọ̀ kẹ́nìkan wọ́n ní ẹ̀yẹ mo tún wẹ̀wẹ̀ padà sínú Islam. Mo lè ṣé bàbá rẹ ló pilẹ̀ wẹ̀mí sínú Islam tẹ́lẹ̀? Ṣé wọ́n sọ fún ọgbẹ́ wẹ̀mí sí Islam? Wọ́n bí mi sínú Islam, Islam by birth ni, kò sí pé wọ́n convert mi sí Islam. Ṣùgbọ́n ká sọ òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ náà l'Akéwùgbà Gold ń sọ. Ẹ wo ohun tó tún ṣẹlẹ̀. Akéwùgbà Gold sọ pé tó àwọn mùsùlùmí ti dìde, gbọ́dọ̀ àwọn èèkàn ti dìde wípé lórí táwọn ń fà àwọn ò gbowó lẹ̀. Wọ́n wá ní kódà Christian gan pé àwọn ìyẹn wọ́n wá gé, wọ́n wá ń gbé káàkiri. Ṣe kọ̀ọ̀kan ọkàn Christian ọ̀rọ̀ kílẹ̀ Yorùbá wà lálàáfíà. Àìmọye àwọn Christian tí ń lọ sọ́dọ̀ àáfàá lọ ṣàdúà, tí ń lọ ṣe sọ́dọ̀ àáfàá lọ ṣe àjò. Ọmọ àáfàá làwa, owó abẹ́ awọ wọn fi tó àwa, owó hàǹtú wọn fi tó àwa. Ah, bàbá mi mọ hàǹtú hàn pọ̀. Ah, bàbá mi hàǹtú pọ̀. Ọpọ́nlá kan ń bẹ Laji Abbas. Mo ní bàbá ẹ mo sá ẹ bá mi ran ráìtì yín bẹ, mo ti ń wá yín rí, mo mọ̀ọ́mọ̀ lọ ra bàbá ẹ bá mo fẹ́ gbé pamọ́ ni, mo sì fi pamọ́ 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 pamọ́, tọ́lọ́ bá ní rí. Ah, bá mi hàn tú owó tí wọ́n fi tó àwa nu sáwa lẹ́nìkan wàá máa sẹnu yàtàyàtà sí Islam. So àáfàá mi Saheed, ìjọ tí Saheed Shittu pè mí tó fẹ́ máa fẹnu àbùkù kan Sheikh Mudiru Markaz, èmi ẹsẹ̀ ẹ lè máa wò mí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ bàbá yìí níta, ṣùgbọ́n Ọlọ́run rọ́kàn mi, ẹ fọkàn mi àtọ́lọ́run lẹ̀. Mo sọ gbangba gbangba fún ni pé kò sí wàásù ẹlòmíì tí mò ń gbọ́ ju Mọ́ríkàsì lọ, pé ọ̀rọ̀ tó pè mí àti bàbá wa Mudiru pọ̀, òun náà ni ọ̀rọ̀ ìtàn. Ṣèbá àáfàá súnà pàpà gbé prógámù yẹn jáde nígbà tọ́rọ̀ pọ̀ tó wàá pè máa rẹ́rìn mu ní àwọn èèyàn ní mọ tí ń lọ ìbọn fẹ́ rèmi náà bọ̀ dígbà náà tó wàá fi ṣe tó fi ṣe break down gbogbo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tàn ló kàn mí ní tẹ̀ ń fà kọ̀kẹ́ mi ní ṣùgbọ́n ọmọ àáfàá lèmi náà bóòlù ó ṣe máa bá àwọn àáfàá tínú mi ó dùn. Àáfàá mẹ́ta là kéré nínú àwọn àáfàá ilẹ̀ Yorùbá ni. Òun bú Sheikh Adam tí bàbá tó bí èmi tó sọ yí pé tí kì bá ṣe pé Ọlọ́run sọ pé ànábì ní òpin àwọn ànábì Ọlọ́run ni pé ànábì Ọlọ́run là bá pe Sheikh Adam. Ilé ìmọ̀ wọn ti bí mi ni wọ́n ti tọ́ mi. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀, ẹ lè pe bàbá wa Mudiru Mádùlẹ̀ Àràbí ńbàdàn pé tó ẹgbọ́n bò ní Lájí Abbas ṣe jẹ́. Wọn ò gbé mi wá láti tàwájọ ààrẹ òpè tán, mo níbi mo níran ni. Ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sì fi ń pè mí pé kí n wá joyè ààrẹ òpè tán tí mo ní ìjẹ, mo ní ìjẹ, mo ní ìjẹ. Àkọ́kọ́, mò ń sá fọ́rọ̀ ẹ̀sìn.
Ẹ̀ẹ̀kejì, èmi ò kákún pé àjòyè òjòyè. Nígbà wọn sọ fún mi níjọ́ gbogbo alákùnrin níjọ́ tí màá joyè ọ̀hún, mo dọ̀bálẹ̀ fún ọba, mo yí kọ́ ọ̀tún, mo yí kọ́ òsì, wọ́n súre, wọ́n kó lẹ̀kẹ̀ sí mi lọ́rùn, wọ́n kó sí mi lọ́wọ́, wọ́n fi wé, wọ́n dé mi fìlà, wọ́n fi wé àkókò ha, àbí wọ́n ní ẹ mú mi wọ́kọ̀rọ̀ kan. Ẹ̀yìn ṣe ń tó lòdì sẹ́sìn mi káfí ìyànjọyè ìlú èyí ṣe é wọ̀. Dábàá rò pé torí pé àbá rí òpìtàn àbí kankan bẹ́ẹ̀ àbọ̀kàn gbókọ lórí ni. Ìjọ mo sì ti délé ayé, gbogbo tọ́lọ́ ń pè léèwọ̀ ìbá wọn jẹ́. Islam yìí níbẹ̀ ló kàn àyà mi, ó kàn mí o. Bí Islam bá tún ti wá ń kàn yẹn jù bá ń lọ. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́, tẹ́gbọ́n kan bá fẹ́ jáde, tẹ́ bá pè mí pé tó àárẹ̀ òpìtàn a fẹ́ kọ́fẹ̀ lórí iṣẹ́ yín, máa lọ. Tí Christian bá pè, táfà bá pè, because media house ní radio presenter lèmi, pressman lèmi ń lọ. Bàbá mi lọ́dún kan, mo rò pé Mẹ́kà tí bàbá wa Kúnlé Àmúsáàtì ọ̀kọ̀ọ̀kọ̀ jọ lọ, wọ́n ti wá wà nínú plane ti level. Bàbá wa láwọn fẹ́ kírun, wọ́n lẹ́rù wá bá bàbá wa Kúnlé Àmúsáàtì. Àá kírun. Kúnlé Àmúsáàtì sì ní aláàjì ni, olùsílọ̀ ni, gbogbo ìran èèyàn wo ni èé gbé wá sórí ètò rẹ̀. Béèyàn bá dẹ̀ ṣe dáadáa láyé, Ọlọ́run á máa ṣẹ̀san dáadáa fún yẹn. Iná ní tá à ń rí lára Oríyọmí Àmúsáàtì yẹn. Ìjà jọ. So ẹ̀kejì, èmi èé sẹ́ni téèyàn lè dúnkookò mọ́. Ìbàdàn ni mí o. Gbogbo ẹ̀rí gbà táwọn kan sọ, táwọn kan pera wọn, wọ́n wà gbé Lájí Àbáàsì, wọn ò gbé lẹ́nu mímú àlá tí ò lè ṣẹ, gbogbo wọn fẹ́ bá gbogbo Ìbàdàn jà ní. Ìbàdàn ni mí. Èyí tó tiẹ̀ le jù báyìí lọ, wọ́n ti ní kí DSS ó wá gbé wa nígbà tó tiẹ̀ le jù báyìí lọ. Lórí kíni? Lórí pé mo sọ̀tọ̀ tí mo sọ dédé rẹ̀ tí ìbá ti bú yàn, àmọ́ bọ́ bá bú mi, ń bú ọ o. Bú mi, bú mi jọ nítorí ọlọ tàbá pé ìlò ti gbọ́ ẹ̀ á pé nítorí fẹ́ gbé mi lọ kóòtù lé lórí ni pé mo bú ọ. Bú mi kí n bú ọ, ó bú mi ní bú ọ, èmi ìráyè ẹjọ́. Ṣe bí mo sọ, ẹ wo Mufti tàwọn Ìwó kò ní lórí péjì ẹ̀gẹ́, ẹ̀mẹ́yẹ èèyàn, ẹ̀mẹ́yẹ èèyàn tí ó ṣe prógámù tí ó bu, ta ló fọlọ́pàá mú, ta ló gbé lọ kóòtù? Ṣé kò lówó lọ́wọ́ ni? Owó bẹ lọ́wọ́ Mufti Ìwó, ṣùgbọ́n sọ́wọ́ tó fẹ́ nẹ́sẹ̀sì ní ẹ̀ máa lọ wá lọ, òun wé sísítẹ́ẹ̀mù, fẹ́ gbé èèyàn lọ kóòtù, fẹ́ gbé èèyàn lọ ilé ẹjọ́, òun ranù, ó rè gbè ní sèyún. Ṣùgbọ́n yìí ò wá sọ pé ká máa bàyàn ló kọjá o. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí kábíyèsí Olúwo tí wọ́n gbé èèyàn wá, tí wọ́n kágbádá sí lọ́rùn, táwọn kan lọ gé kinní gbà yẹn wípé wọ́n ti lọ káwọn Taliban wá ìjáde ńgbà ní èmi mọ̀mọ́ jáde tí mọ̀mọ́ kọ́ sọ̀rọ̀ lé lórí pé irọ́ wo lẹ́dẹ̀ ń pa, irọ́ wo lẹ́ ń pa mẹ́ àwọn èèyàn tẹ́ ń parọ́ lọ káwọn Taliban wá. Ẹni tó ṣe wípé Turkey ló ti wá, wọ́n dẹ̀ máa ń fún wọn lówó, wọ́n fẹ́ gbẹ́ bọ́ọ̀wò, wọ́n fẹ́ gbẹ́ kànga, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ kọ́lé ìwé. Kànga tí wọ́n gbẹ́ bọ́ọ̀wò tí wọ́n gbẹ́ kìí ṣe fún mùsùlùmí nìkan, everybody ló ń pọn mí bẹ́ẹ̀. Mọ̀sán ń gbà wọn nígbà náà sì sọ tó fi ẹnu àbùkù kan tán lẹ Yorùbá, mo sì fún lésì. Ìyẹn wàá sọ pé kí n wá pàdé mufti níta, kí n mọ̀ wàá lè pọ́n lé gẹ́gẹ́ bí àáfàá. Gbogbo téèyàn bá sọ mo fèsì, àmọ́ tèmi tí wọ́n tabajọ ń bára wa jà, àmọ́ tá à ń bára wa jà lé lórí. Ṣùgbọ́n pé lórí ọ̀rọ̀ ọ̀tàn yìí hàn, tí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà lọ́rọ̀ tèmi. Òbẹ́ mi ṣe rí lèmi ṣe ń ṣiṣẹ́ o. Ìtọ́kàn mi lè lọ síwájú ilẹ̀ Yorùbá. Ìfẹ́ rí kinní kan, ìfẹ́ gbọ́ kinní kan, ìfẹ́ wo kinní kan jùlẹ̀ Yorùbá yìí lọ. Nígbà àwọn tó ń trace wa, tí wọ́n send text message báwọn ọ̀pá wa, táwọn èèyàn ní à ẹ jẹ́ máa bọ̀ Canada, ẹ máa bọ̀ lamẹ́ríkà, ẹ máa bọ̀ ní London, bóyá kẹ́ ẹ máa lọ sí Ghana náà, kẹ́ ẹ lọ fàmílẹ̀ mi ń sà kúrò nílẹ̀ Ìbàdàn, nílùú tí wọ́n ti bí mi. Èèwọ̀ ẹ̀ṣọ́ kò yí ni mí, ọmọ àgbọ̀n tí ò rí kú sá wà láì mú tó fọlọ́ bá búra wọn ò lè dán o. Ẹ mọ̀ pọ́ lọ́n fún èèyàn jura wọn lọ. Nígbà wọn sọ pé àwọn kan fẹ́ wá àtàgbọ́n ní wọ́n mọ̀ bọ̀, wọ́n pa wọ́n lẹ̀ ní ìjọba wà kókù wọn. Ìbàdàn mọ̀ ní wá síbàdàn ń bá ní sọ̀rí àìlọ́sógun tẹ́ ẹ wá tẹ́sí níbọn lọ́wọ́ yín, ẹ ní délé. Ìwà lè sọ tíjọba bá rán yẹn wá o, pé ẹ lọ gbé wá o. Nígbà tí olóńgbò bá sì fi pa odidi ewúrẹ́, gbogbo ilé ní òjì. Èyí tí ń bá ṣe bèlè tàṣe pé kètè ẹ̀ ṣèjọba tá a wà ń bẹ̀, níjọba ti wà yìí tá a wà ń bẹ̀, tá a jọ forí lakú fún. Kí ló dé? Àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá.
La fi ń pa àwọn ìjọba wa tó gbọ́dọ̀ wà. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò sùn tán bá dáàrin wa, nǹkan kan náà ni wá o, mọ́mọ́ ìyá kan náà ni wá, ọ̀rọ̀ ẹ̀sìn ni wá o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ilẹ̀ àwọn Lárúbáwá wọ́n mọra wọn lọ́kan. Ilẹ̀ wa fẹ́ káwọ́ mọra wa lọ́kan nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ń ṣera wọn lọ́kan. Ẹ ṣerú ọṣẹ́ tó ṣẹlẹ̀ ní Kánò lẹ́fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n pàtà àwọn Haúsá rẹ́, wọ́n wọlé Haúsá. Ilé ẹ̀kọ́ ṣe ẹlẹ́ẹ̀kàtàn débẹ̀, Islamic school tó tóbi tí ń bẹ ní Kánò, àwọn Fúlàní wọbẹ̀, gbogbo tíra wọn tí wọ́n kọ wọ́n dáná sun. Kì í wá ṣe yún nìkan, gbọ́ àwọn àáfàá wọn náà wọ́n tún dáná sun. Wọ́n pa àwọn ọkọ wọn, wọ́n wá mú àwọn ìyàwó wọn, wọ́n ò pa wọn, wọ́n ò pa àwọn ọmọ wọn obìnrin, àwọn wọn wá fi ṣe aya, lọ́wọ́ á di Haúsá Fúlàní lórí ilẹ̀ onílẹ̀. Irú ẹ̀ ní kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ká sì dákẹ́ káwọn gbogbo game tẹ́ bá ń play ó ń là káyè ṣe rí. Èmi tẹ́ ń wò yìí, Ọlọ́run dìídì gbé kọ̀ǹpútà ìtàn, Ọlọ́run gbé sí mi lórí ni. Lórí pé tí n bá ti ń tẹ̀ báyìí lọ́lọ́run ní common set. Ká wá dákẹ́ ká sùn. Ìtàn ń bẹ o, a sì ní sùn gbàgbé, torí àníyàn wọn níṣẹ́ pé àwọn ọ̀lọ́ gbalẹ̀ dé Èkó. Ọ̀dà àáfàá mi Saheed, inú mi dùn ọmọ bóyá tẹ́yìn náà bá ṣe Fúlàní o, tẹ́ ẹ bá jọ́ ọmọ Yorùbá o, ẹ wá wo gbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní Ìgàngàn, ẹ wá wo tí ó ṣẹlẹ̀, ẹ wá wò kẹ́sì gbọ́n táwọn Fúlàní ń sọ fún wọn gbà náà.
Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀.
Àwọn Fúlàní tí wọ́n lé Kwara, wọ́n ti gbà wọ́n.
Bàjẹ́ kí
Gbogbo àwọn tá ń lé kúrò nílẹ̀ Ìbàràpá, wọ́n bẹ́ ń Kwara o. Ẹ̀sìn ní ká dákẹ́. Kwara ò ṣe lé wọn pé tọ́yọ̀ State lé káwọn náà lé wọn.
Irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé túwédé báyìí, túwédé Sókótó, àwa ni, àwa ní ilẹ̀ tí ẹ̀yin ní ilẹ̀ kan ni. Níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí, Nàìjíríà lápapọ̀, garden bàbá wa ni Danfodio lóní. Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bíi kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á. Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní.
Ẹ̀yin náà gbọ́ nǹkan, agenda àwọn Fúlàní nìyẹn. Akọ̀wé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá nù táwọn Fúlàní sọ, tí wọ́n sì ń sọ fún wọn pé àwọn pa wá o, àwọn ó sì gba gbogbo ilẹ̀ wa o. Irú ẹ̀ ní tí wọ́n fẹ́ ṣe tá a fi lọ ṣẹ́gun wọn lógun Òṣogbo, tó gbé wọn sì kọ́nu wẹ́ pé àwọn fẹ́ lọ kidàbọ̀ òkun Ìbàdàn náà ni ò jẹ́. So àáfàá mi Saheed, bó ṣe rí nù, Ìbàdàn lèmi lóòótọ́ o. Ìbàdàn ni ò jẹ́ o, Ìbàdàn ni ò jẹ́ o, ogun ìbá ti kó wa, Ìbàdàn ni ò jẹ́ o. Bákan náà, bá a ṣe kéde fún wa, ẹ rí i pé gbogbo ẹ̀ náà ní gbogbo tí ń lọ, wọn ò fẹ́ kó wáyé, yóò sì wáyé ní oṣù kẹta. Pàtàkì ìtàn ọmọ Yorùbá tá a ṣe nínú oṣù kẹta ọdún 2024 tó ti kànlẹ̀kùn, tó kù bí oṣù 2 yìí. GTB Bank là ń lò, GTB Bank là ń lò, 0725943605. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Lájí Abbas náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Inú oṣù kẹta ọdún yìí láṣẹ fi wọ́n lẹ̀ o. Bẹ̀tà fà Saheed, nǹkan kan tí mo kàn rọ̀ yín ni pé ẹ má lérí tẹ bá fẹ́ sọ̀rọ̀. Mi ṣe tẹ́ èèyàn lè lérí mọ́, torí mi ò fẹ́ play kinní yẹn dé gbogbo ibẹ̀ yẹn. Ẹ má lérí, ẹ má sọ̀rọ̀ bí ọ̀rọ̀ lérí. Ẹ kú kẹ́ ẹ kú, ẹ lọ sátíà nínú omi. Sẹ́ni tọ́lọ́run gbé dìde tẹ́ pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń dúró tí èèyàn lẹ̀ Yorùbá ló dúró tì mí. Ọmọ àfáàsì ni mí o, Ọmọ àjẹ kálámù wọn ń kà wọn bàbá tiwa o. Àwa lọmọ lùgùdà, ọmọ òṣooṣo kìkì ẹrù. Ọlọ́run bá bẹ̀yìn nǹkan àwọn bàbá wọ ọba nǹkan jẹ́rí nínú òsì ní gbọ́ kí nǹkan bàjẹ́ lọ́wọ́ mi. Báyìí má wàá sọ̀rọ̀ bí ìrọ̀ ìlérí ìpàpín ìlétẹ̀lé lé ní pé tá a bá sọ̀rọ̀ ẹ̀lẹ́lẹ́ lọ kóòtù ẹ̀ǹsó ń kọ́ to court, my lord, olúwa mi, a sì jọ rojọ́ yìí. Èmi èyí sẹ́tẹ̀ lè máa ṣe girigiri girigiri giri. Nìbàdàn ni wọ́n bí wá sí o, bàbá wa pẹ̀lú wọn ló ní ilẹ̀ nìbàdàn o. Ìbàdàn èsoko mi ì sára Ìbàdàn. Àfàmì Saheed, ọmọ Ìbàdàn ni o. Mo pọ́n yín lépọ̀, àfàmì Saheed. Bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ṣe ń sọ̀rọ̀. Mo pọ́n yín lé púpọ̀. Mo like bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo like torí ẹlẹ́kọ̀ọ́ ni yín. Mo like tẹ́ kìbọ́ láàrin, mo sì like bí tẹ́ parí ẹ̀ sí. Ẹlẹ́kọ̀ọ́ ni yín. Ọlọ́run ọba tó fún yín ní fàṣà náà kò ní gbà lọ́wọ́ yín. Dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ lórí àtúnṣe tẹ́yìn náà ń ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ẹ̀yin lẹ tan náà mọ́lẹ̀ nígbà tí wàhálà dé, wọ́n ń fọlọ́pàá mú mọ́ọ̀mù kan. Ẹ̀sìn gbogbo wa la kẹ́kọ̀ọ́. Ẹ lọ ṣe breakdown ọ̀rọ̀ yẹn láti ilẹ̀ nítọ́pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ bí ṣe ń rínu. Ẹ̀yin wà ń bẹ̀, ẹ̀yin ṣèwádìí, ó yé yín. Bẹ́ẹ̀ náà làwa tá a bá mọ ìtàn, tá a mọ òdodo ọ̀rọ̀, bí ṣe ń káwa náà lánú bó ṣe rínu. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ẹ mẹ́jà gbàgbé mo ṣe sọ fún wa o, oṣù kẹta, gbogbo ojúṣe gbogbo wa ní lọ́balọ́ba níjòyè, ẹ bá wa dá sí i. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Sheikh Ṣẹ̀yẹ ní United Kingdom. Bàbá náà ti ṣàdéhùn pé àwọn náà dá sí i. Ojúṣe gbogbo wa náà ní láti dá sí i. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọrùn wèrè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn.